Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ojú ogun le lọ́wọ́ yìí. Àdúrà ló yẹ kí ọmọ Yorùbá máa fi ran olóyè Sunday Igbòho lọ́wọ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nínú àwọn ọmọ ogun ọmọ ìlú ẹkùn tí olóyè Sunday Igbòho tó kó wọgbó, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ti ṣe léṣe o. Àwọn bandits wọ̀nyí, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú wọn léṣe. Síbẹ̀síbẹ̀, à ń rí àwọn ọmọ Yorùbá kan tó tún ṣì ń polóyè Sunday Igbòho ní content creator, pó kàn create content ni. Kò rí bẹ́ẹ̀ o. Ṣe rí àwọn fídíò kan wà, àwọn fídíò kan wà nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó yẹn tó jẹ́ pé kò ṣeé release síta, tí wọ́n fi hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tẹ́ ẹ bá rí àwọn fídíò wọ̀nyí, ẹ̀yin náà ẹ mọ̀ pé kò easy rárá, wípé ó yẹ ká support olóyè Sunday Igboho pẹ̀lú àdúrà ni. Bó dẹ̀ jẹ́ babaláwo, tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ lè fi kún èjì pé ó yá, ẹ gbà, ẹ fẹ́ lè kọ́ra, ẹ jẹ eléyìí sára, ẹ mú eléyìí. Àkókò tó yẹ kí a support olóyè Sunday Igboho rèé o, kì í ṣe àkókò tá a máa máa criticize wọn. Kó tó di pé mo máa tún fi àwọn fídíò oríṣiríṣi nínú ohun tó ṣẹlẹ̀ nínú igbó yẹn hàn wá, torí ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí èèyàn kan tó pe rẹ̀ l'OPC tó sọ, tó fi ń gan, tó fi ń kẹ́gàn olóyè Sunday Igboho. Ó ṣeé ṣe kẹ́ ti rí fídíò ọ̀hún. Tá a bá wá wò yẹn tán, màá wá fi àwọn clip oríṣiríṣi lára àwọn nǹkan tó ń lọ, ẹ̀yin náà ẹ wò ó. Ẹ make sure pé ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé òpin. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò ẹni náà ná.
Ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Ehoro, Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe bí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá yìí, kájú ẹ̀, ó tó gbangba sùn lọ́yẹ́, ṣùgbọ́n ó ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa, nítorí ọ̀rọ̀ òṣèlú, wọ́n dọ́gbọ́n yẹ̀lẹ́bẹ̀ bá àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri. Àwọn náà, nítorí party politics, wọn ò ṣojúṣe wọn. A mọ̀ pé gbogbo ẹ̀ ó náwó kan àbòsí nínú, ó ní ọwọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá, nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams.
Ẹ̀yin èèyàn, ṣe ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arákùnrin yìí? Kí ló fà á tí arákùnrin tó fi ń sọ̀rọ̀? Torí mi ò fẹ́ kó sọ̀rọ̀ jù. Òun ni wípé ó ní Ìbà Gani Adams ó ti ń wá approval látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lọ kojú àwọn ajínigbé, pé wọn ò fún un, pé ṣùgbọ́n nígbà tó lóyè Sunday Igboho dé ni wọ́n fún un. Now, kí ló ṣẹlẹ̀ ni wípé gbogbo ìgbà tí olóyè Sunday Igboho tí wọ́n sí nílé tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, kí ló dé tí Ìbà Gani Adams gangan tí kò ti gbégbèsè lóríṣiríṣi kọ́mọ Nàìjíríà náà rí i? Torí pé Yorùbá bọ̀, wọ́n ní tó o bá sọ pé Ọlọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà máa rí ẹ. Anyway, ẹ wo, ẹ má jẹ́ kí n gbà àkókò yín, ẹ jẹ́ kí n fi fídíò tá a fẹ́ wò lẹ̀ gangan gangan kí gbogbo wa ká jọ wò ó. Ẹ má gbàgbé, ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ẹ dẹ̀ bá wa click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ̀ fi ń tẹ subscribe, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Ó ti lé lóṣù kan táwọn ọmọ ọdún 7, ọmọ ọdún 4 ti wà nínú igbó lọ́dọ̀ àwọn tí kì í ṣẹ́bí wọn. Bó bá jókòó la lọ, ọkàn wọn balẹ̀ pa á délé àti lọ́jọ́ tá a fẹ́ délé. Bójò bá ń pani lọ́nà àjò, ọkàn wọn balẹ̀ wípé ó níye ìṣẹ́jú tí ó fi pani mọ́. Bí tójò bá sì rọ̀, tójò bá dá, èèyàn lọlé, èèyàn ó rí pààrọ̀ aṣọ. Àwọn ọmọ ọlọ́mọ nínú igbó, wọn wá dẹni táwọn ajínigbé ń tì káàkiri, tí wọ́n ń wọ́ níwọ́kúwọ́, tí wọ́n ń tì lọ́pọ̀npọ̀n nínú igbó. Àbí máa ń ṣan wọn kọ́ ọbẹ̀ ni? Àwọn agbófinró ni wọ́n ń sá káàkiri. Ẹni tí ń sá káàkiri ò nílé nìyẹn. So olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọkàn akin. Mo gbọ́ pé wọ́n ti wà nínú igbó láti bí ọjọ́ bíi mélòó kan pẹ̀lú àwọn security outfit tiẹ̀ láti lọ gbà wọn mọ̀ ilẹ̀.
Ń gbé káfọ̀ tó ń wẹ òsì, káfí òsì wẹ ọ̀tún ní jẹ́ kówọ́ mọ́. Pé kí ọ̀tún fún òsì jẹ, kí òsì fún ọ̀tún lọ́kàn ọmọ Adéyẹmọ, bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nù. Ìgbòho wo wípé ọmọ olówó nìkan kọ́ ló yẹ kó sun àsùntàpá, ọmọ tálíkà náà tọ́ sí ìgbé ayé tó dáa. Eléyìí ló jẹ́ kí Ìgbòho wọnú gbó lọ. Unfortunately, ìròyìn tí mò ń gbọ́ báyìí kò múnú mi dùn báwọn agbésùnmọ̀mí yìí wọ́n kọlu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ má bínú ìwọ̀n bẹ́yìn tẹ́ bá wà online, tẹ́ bá lórí ọ̀fẹ́ àti bá mi pín program yẹn, ẹ bá mi pín táàyè rẹ̀ bá yọ, torí ẹ̀fẹ́ bá wà, ẹ bá mi pín. Ìwọ̀n bá àwọn tó bá wà online wọn láǹfààní àti rè so pápápá mo fẹ́ ṣe, mi ò ní ju ìṣẹ́jú 5 péré lọ mọ́. So ìròyìn ń jẹ́ ilé tó bá yín lọ́kàn jẹ́. Mo sì rí àwòrán àwọn tó farapa tí wọ́n ṣèṣe pé àwọn kan fara gbọgbẹ́ ìbọn láàrin àwọn èrò ẹkùn. Ṣé ẹ gbàgbé pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ńlọ́jọ́ yé wa wípé lórí ọ̀rọ̀ ìjínigbé, ìdàlúrú tó gbàlú, pé ó lé nígba ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn tó pàdánù ẹ̀mí wọn. Ṣé ẹ gbàgbé màmá sọ wípé ẹni tí ó yẹ lórúnkún tí ó rẹ́rìn yóò sunkún kó tó rẹ́rìn látàrí ìjínigbé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ń ṣòfò. Iléeṣẹ́ ológun ti fara gbá ń bẹ̀, ọ̀gá sọ́jà pàdánù ẹ̀mí ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé sọ bẹ́ẹ̀ pé torí ẹ̀ ló jẹ́ káwọn re-strategize ọ̀nà wo làwọn fi gba àwọn ọmọ ìkàlẹ̀ lálàáfíà. Kí wá sí gbogbo ara èèyàn náà ló lè gbà á. Ká máa retí, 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 wọ́n ó kun adé, wọ́n ó kun adé, wọ́n ó kun adé, wọ́n ó rí wọn gbà, wọ́n ó rí wọn gbà, wọ́n ó rí wọn gbà. So ní gbogbo àfihàn wà bá ṣe wà yìí la fi retí di àsìkò tá a retí yìí. So kí ló gbé mi wá náà ni pé ká wà nínú àdúrà. Mo nígbàgbọ́ pé àwọn tí ìbọn bà kọ́lọ̀ nínú àánú ẹ̀kọ́ dáwọ́lé wọn, nǹkan kò ní ṣe wọ́n lágbára Ọlọ́run, nǹkan kò ní sẹ̀mí wọn, wọn ò ní sọ́rí olórí káwòdì ó gbé tiwọn lọ, nǹkan kò dẹ̀ ní sún ẹ̀mí olóyè Sunday Adéyẹmọ. Ìgbòho kò ní comfort zone ẹ̀ torí láti gba àwọn ẹ̀mí ẹlẹ́mìlà, olórí ò ní kú sípò kà. Ìròyìn tí mo gbọ́ náà lélẹ́yìí: bandit ambush Sunday Igboho security team in Oyo forest, several injured. Ǹjẹ́ mo lè gbéròyìn yẹn sùn? Mi ò tó bẹ́ẹ̀ láti gbèsè òórùn oníkùn mi. Suspected cross-border bandits have ambushed a security team led by Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, during an operation at the Old Oyo National Park, leaving several members of the squad injured at gun battle. Ìyẹn fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho hàn gẹ́gẹ́ bí akin akọni lójú ìjà. Like I always say, aránibánidébẹ̀ ni kò ní tì yín síwájú. And I do tell him, bọ̀dá, ẹ̀mí yín làwa fi ń mí. Bó bá lọ rally tí ń bá lọ, ẹ̀mí ẹ̀ ni mo fi mí lọ o. Ìgbòho wà ń bẹ̀ lọ jẹ́ kí n lọ o, méje dánrú ẹ̀wù bọ́ọ̀ bá sí ń bẹ̀. So kọ́lọ́ nínú ẹ̀kọ́ bá dáwọ́lé àwọn èèyàn yìí kí nǹkan kọ́ mọ́ sí wọn, kọ́lọ́ fún alálàáfíà ara tó péye. The attack occurred during a security mission conducted by Igboho's private security outfit, Iruekun, which had entered the vast forest reserve to track down and flush out suspected kidnappers and bandits believed to be operating within the area. Lemọ́lemọ́ ni Ìgbòho ń jẹ́ lẹ́nu ẹ̀já wọnú gbó lọ báwọn kìnìún yìí ká lé wọn kó ń bẹ̀. Initially, ká ní níbẹ̀rẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ti support wọn, kò ní rí bó ṣe rí ìsà, kò ní rí bó ṣe rí ìmà. Kí lọ́nà ìjọba àpapọ̀, kí lọ́nà ìjọba ìpínlẹ̀, ká fọwọ́ ìwọ́ lọ́wọ́ fi mọ́. Ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ́ kó sì ó fún ọ̀tún. Àpé security agent kún òkúnjú òṣùwọ̀n, ṣùgbọ́n always ńlá nílò ara wa. Ẹ̀gbọ́n Yorùbá ní Yorùbá ní ara ò lè dá àràdá àfi tí ara bá fẹ́ dáràn lókù. Wọ́n ní ara ò lè dá àràdá, nílò ara wa. We need one another. Àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé all hands must be on desk. Àbí bò náà ṣe sọ, ẹ̀yin grammarian?
So Ìgbòho kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ lójú ogun, nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọpọ̀ ní kó jáde padà lágbára Ọlọ́run. Kò sẹ́ni tó máa sọ́rí olórí inú yín táwòdì ó gbé tiẹ̀ lọ, because iṣẹ́ tí ò lówó oṣù kí láfẹ̀yìntì. Kò sẹ́ni tó promise yín lówó, kò sẹ́ni tó promise yín salary. Ẹ̀mí yín lè fi jì. According to information made available after the operation, the security team deployed drones to identify criminal hideouts and gather intelligence on the movement of suspected armed groups inside the forest. Ìgbòho ọ̀lọ́lọ́wọ́ òfo pẹ̀lú àwọn ikọ̀ tí wọ́n jọ lọ. Wọn ò lọ lọ́wọ́ lásán, wọn ò lọ pẹ̀lú complain, wọ́n lọ pẹ̀lú drone kí wọ́n mọ ibi táwọn jàǹdùkú yìí wà. Wọn ò lè máa dúnkòkò mọ́ wá ń lé wa náà. Gbogbo àná kọ́ láyọ̀lẹ̀, gbogbo akọ́lá gbọ̀wọ́ lẹ́rán. Àwọn tán bá wá gbìyànjú tán jáde tán láyà, kò sí nǹkan méjì tó yẹ ká ṣe fún wọn ju pé ká support wọn lọ. Ẹ̀ ń bá sọ̀rọ̀ against wọn fẹ́ dààmú. Ó wà ní comfort zone ẹ, tó bá sọ̀rọ̀ against wọn fẹ́ dààmú. So, however, the operation reportedly turned violent when the team encountered heavily armed men believed to be members of cross-border criminal networks. Kí náà pè ní cross-border criminal network? That is, àwọn tí ò kí ń ṣe tilẹ̀ yìí tán wá láti bòmí. Gbogbo àwọn Lákúráwá, gbogbo àwọn wọ́lọ́wọ́lọ́, àbí kí la pè é, gbogbo àwọn sẹ́yìn malam tí wọ́n jẹ́ ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n kóra wọn jọ ní north, north east àti North Central àti North West ni wọ́n ń darí wá sí South West, tán wá finú gbó tiwa ṣe bùgbé. Ìgbòho dẹ̀ ní kò sáàyè fún wọn, ká flush wọn kúrò ńbẹ̀. Akíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún. Akíkanjú ní Ìgbòho, bó o láti ṣàtìlẹ́yìn fún ó má ta. Àwọn tí wọ́n bá ìṣèjọba ní ó tọ́jú wọn. Bí wọn bá rí ìtọ́jú sí, kò ní bomi tútù sáwọn èèyàn míì lọ́kàn. Sọ̀rọ̀ rùn láti ṣe láì faragbọ́fà, láì farapa. Sọ́jà gangan sí wọ́n farapa, wọ́n gbọgbẹ́. Ọ̀pọ̀ àwọn sọ́jà lẹ́mí wọ́n ti ṣòfò lórí ọ̀rọ̀ jínigbé, lórí ọ̀rọ̀ àwọn bandits yìí. So kẹ́nì kankan má fi ẹnu ẹ̀ gan pé Irú Ẹkùn àbí Sunday Igboho àgótọ́ gbọ́n sásá ibi tí mú wọn pa láwọn sọ́jà tí wọ́n ní every facilities tí wọ́n need, tí wọ́n ní back in state government and federal government, tí logistic wọn complete, tó ní backbone, tó ní root. À ń bọ̀sibọ́sìn group tó jẹ́ pé Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló kó wọn sòdì, ló finance wọn. Àbárẹ́ni tó repo sí mọ́tò wọn tán fi ń káàkiri ni, sáré ni tó fún wọn lówó, tó ra nǹkan sí wọn lọ́rùn, tó ra oúnjẹ lásán ránṣẹ́ sí wọn, àbómi lásán. Gbogbo àwọn tán lọ yìí, kò sọ ọmọ kankan nu wọn náà, àwọn ọmọ tán jí kó yìí o. To be members of cross-border criminal networks, the suspected bandits allegedly opened fire on the advancing security operatives, leading to a fierce exchange of gunfire. That means Irú Ẹkùn pẹ̀lú Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti ń súnmọ́ ibi tán wà. Òun náà nìkan ló fi wáyé, ló fi di pé wọ́n ṣínà ìbọn bolẹ̀ fún wọn. Ibi tó yẹ káwọn ká mọ́ sọ̀rọ̀ jù, àwọn ẹ̀gbọ́n wa tán ti lọ tipẹ́tipẹ́, káwọn ti dé. Several members of the Iru Ekun security squad were said to have sustained gunshot injuries during the confrontation, although the exact number of casualties was not immediately disclosed. The incident has once again highlighted growing concerns over the activities of criminal elements operating in forests and remote communities across part of the southwest region. Sáà máa wò wọ́n ràn ni. Wọ́n dé sí wa lọ́rùn, sáà máa wò wọ́n ràn, sáà kàwọ́ gbéra ni. Sáà náà ò ní jà fitafita, bọ́n tiẹ̀ pààyàn ń gbé èèyàn náà gbìyànjú. Adìẹ gan gbọ́jọ pé ó pòṣé, màálù gan ó kọ́kọ́ gbìyànjú díẹ̀. Sólù àrẹ ọkàn wa ya sùn dọ̀wẹ́ kalẹ̀ ni. Wọ́n bá ti gbé dé náà, á sì wàá sùn kalẹ̀ dé pé ó tó ẹ máa rẹ́ lọ o. Confirming developments surrounding the attack, Oyo State Governor Seyi Makinde said preliminary investigations by state security agencies indicated that the assailants were suspected cross-border bandits. A gbọ́ pé suspected cross-border bandits ni wọ́n. Ṣé torí pé wọ́n cross border yẹn dọ̀sí mi ìwé pàgbára ò lè ká wọn, tàbí kò sọ́nà tá a fi lè mú wọn, tàbí kò sọ́nà tá a fi lè ṣẹ́gun wọn, tàbí kò sọ́nà tá a fi lè kojú wọn, tàbí kò sọ́nà tá a fi lè bá wọn jà? Kí ló dé tá a fún Sunday Igboho ní backup tó yẹ, ní backing tó yẹ, ní tí yóò jẹ́ ìwúrí àti kóríyá fún? Ọ̀pọ̀lọpọ̀ volunteers ló ń support àwọn sọ́jà lókè ọ̀yà. Kí ló dé tí volunteers ò lè support àwọn sọ́jà ní South West? Sọ́jà nìkan ò lè dá sí àjọmọ̀, gbogbo àjọmọ̀ bẹ́ẹ̀. Kágbá ní kágbá lọ́nà bàtà fi dún, táwọn kan bá gba ìsàlẹ̀ wọlé, káwọn kan ó gbòkè wọlé, káwọn kan ó gbọ̀tún wọlé, káwọn kan ó gbòsì wọlé. Bá a ṣe lè ṣẹ́gun wọn nìyẹn.
The governor noted that security agencies were continuing investigations into the incident and working to identify and apprehend those responsible for the attack. Ah, ní ìdí kan apprehend wọn. Apprehension wọn, kí ni yóò ṣe fún wa? Wọ́n bá mú wọn ní ìsìn náà fi wọ́n wá kí láfi sásùn wọn jẹ ni. Àní kí wọ́n ṣe láyé hyperbole sínú gbóńbẹ̀. Àní kan kó wọn jáde, àní kó wọn jáde náà. Ẹ yanjú wọn, ẹgbọ́n ọmọ jáde ní tá a sọ fún yín nìyẹn. 20 ọdún lẹ́yìn ìpìlẹ̀ wèrè, ẹ máa ìpìlẹ̀ rẹ o. The operation was reportedly part of ongoing efforts aimed at combating kidnapping, banditry, and other violent crimes in and around the Old Oyo National Park. Old Oyo National Park ọ̀nà só tóbi tó bẹ́ẹ̀ ni. Kí la wá fi ṣe láti ẹjọ́ yìí? Kí ló dé tá a fi dáko? Kí ló dé tá a fi sọ̀gbìn? Kí ló dé tá a clear gbogbo tó wà lára àdè wa? Gómìnà kan ló clear 1 million hectares of land. Governor of Niger State, ó gbé katakata, ó bònú 1 million hectares of land, wọ́n fi dáko. Ilẹ̀ ń bẹ ní Old Ọ̀yọ́ National Park ń bẹ yẹn, ẹ̀dẹ̀ fílẹ̀ nígbó kìjikìji, wọ́n wá sọ bẹ̀ díbi tán ti ń jìyàn gbé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè fi dáko kí wọ́n gbé nǹkan bẹ̀ lọ, kí gbogbo bẹ̀ ọmọlẹ̀ lọ. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan kọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Oǹdó, ìjọba ìpínlẹ̀ Èkìtì, gbogbo àwọn igbó tó wà nílẹ̀ yìí, kí la fẹ́ fi ṣe? Báwọn kan bá sọ pé ilé àwọn ni, ẹ sọ fún wọn wípé kán fi ṣe nǹkan kan. Tí wọ́n bá dẹ̀ fi ṣe nǹkan kan, kán jọ̀wọ́ ẹ̀ fúnjọba. Báwọn tó fẹ́ sápamọ́ sínú igbó, tí wọ́n bá rí ibi sápamọ́ sí, kò síbi tí wọ́n fẹ́ gbé èèyàn wọ̀. Tìmí gba tí èèyàn bá yọ part lára mọ́tò, tó bá rí ẹni tí ó tà fún, tí ó fi sí mọ́tò tiẹ̀, ní ó tó jí, ní ó tó máa jí lemọ́lemọ́. Ọ̀sá lè jí mọ́tò Mercedes, ò lè jí part Mercedes Benz wá kó wá fi fún oní àkúrà. Tó bá dẹ̀ gbédé tí n bá sọ pé ń rà, ò ní lè jí mí mọ́. Eyewitness accounts. Okay, Old Oyo Park, an area that has repeatedly been linked to criminal activities in recent years. Tó bá jẹ́ ìjọba tó nírònú dáadáa, ibi tí wọ́n ti ń link mọ́ criminal activities in recent years, ó túmọ̀ sí pé kì í sọdún yìí nìkan láti wá nǹkan kan fi ṣe. Ẹ̀ ń ká ilé tẹ́ ti ń bá àwọn ajínigbé, ẹ̀ ń wo inú igbó tẹ́ ti wá ń gbọ́ pé wọ́n ń jìyàn, bí wọ́n ń kó àwọn èèyàn lọ síbẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sóhun. Oko etílé ladìẹ lérò, oko ẹsẹ̀ kúkú ladìẹ lè nìyẹn. Ilé yára yá yín lára láti wó láti bìlúlẹ̀ láì má ìdẹ́n tó nílé, tó jẹ́ pé àwọn tó jìyàn gbé wọ́n rent ibẹ̀ ni ẹ sáré ìbìlúlẹ̀. Inú igbó tán ti ń jìyàn gbé lòún lọ sálálù yìí. Èmi rò pé ẹ ti kó katakata ńlá tì í ní lórígun mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀ pé kán sáà máa bóònù ẹ̀ lọ, tó bá tó sáà kan ẹ̀ débi táwọn èèyàn wà. Eyewitness accounts shared on social media indicated that drones were actively deployed during the operation to scan difficult terrain and identify possible criminal camps hidden within the forest. Security analysts say the use of aerial surveillance technology reflects the growing reliance on intelligence-led operations in tackling insecurity, particularly in dense forest environments that often provide cover for armed groups. Inú igbó tó bá kí, God bless you, sir, Mr. Adedoyin Adeyiga, God bless you, sir, mi ní wáyé tì. Inú igbó tó kí, inú igbó tó dí, òun náà làwọn èèyàn ráàyè sápamọ́ sí. Ibi tó bá dílẹ̀ fún máa ń dúró sí, ibi tó bá di láyán máa ń ráàyè sápamọ́ sí, ibi tó bá mọ́ kò sí ibi tí ó dúró sí ńbẹ̀. Bẹ́ẹ̀ bá kunlé funfun, bẹ́ẹ̀ fún bá dúró sáré, ẹ̀ tètè identify ẹ̀, òun kò tètè mọ̀ pé ẹ̀ tètè róhun, yọ sàwọ́ gbogbo míì lọ. Nígbà táwọn èèyàn kò rí ibì kan dúró tó jẹ́ pọ̀dọ̀ tiwa, wọn wá ń rọ̀gbọ̀kúlé. Ọjọ́ mélòó láṣẹ lè dà? Ọlọ́run ràn wá lọ́wọ́. Farm groups. As investigations continue, residents of communities surrounding the park have called for increased collaboration between security agencies and local vigilante groups. Ẹ jẹ́ á rí Sunday Igboho àti Ìrù Ẹkùn gẹ́gẹ́ bí one group of local vigilante group. Let's give them the support they needed. Yes, ẹ jẹ́ á rí wọn ní ìrí pé ókè o, ẹ jẹ́ á mọ́kàn kúrò níbi pé Ìrù Ẹkùn ni àbí Sunday Igboho ni, ẹ jẹ́ á gẹ́gẹ́ bí ìsọ̀wọ́ vigilante kan, because ìrànlọ́wọ́ tí wọ́n lè ṣe fún yòó ṣe kékeré o. Yorùbá ní àìrẹ́ ní ìrànlọ́wọ́ kápẹ́ ọ̀run wọ ni. Wọ́n wá ní àkì í lágbára tó kékeré sì kejì ẹni. Kò fẹ́ gbèrú lódò, ọmọ èké ní bẹ́ẹ̀, ìwọ gangan ti gbé omi yẹn sórúnkún, ọmọ yẹn wá bọ̀ tí dórí, ṣé ìwọ nìkan lè dá tì? Ọgbẹ́rù mẹ́ta kalẹ̀, ọfọwọ́ gbé méjì, ọmọ kékeré kan wá bọ̀ gbé kan, ṣé ìwọ nìkan lè dá gbé? Ìwọ̀nba tó gbé òun náà ti kó nu tó fẹ́ gbé. So ó túmọ̀ sí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú Ìrù Ẹkùn, ìrànlọ́wọ́ ńlá ni wọ́n ṣe fún ìjọba. Ẹ jẹ́ á gbàgbé oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ káàkiri, ẹ jẹ́ á mú ìwúlò wọn lò. Ẹ̀dẹ̀ mọ́jà dáadáa wọn o, ká má fọkàn sí pé Ọ̀yọ́ lọ wà, you are on your own. Àwọn tó ṣe léṣe yẹn lọ máa tọ́jú ẹ síbẹ̀ yín lẹ lọ síbẹ̀, sẹ́yìn jẹ́ sọ́jà ni, sẹ́yìn jẹ́ nǹkan kan ni. Ẹ̀ ń bá fẹ́ dààmú ló lè sọ̀rọ̀ ẹ o. Ẹ̀ ń tó fẹ́ kọ́ lọ́hún dààmú láàmú ló lè sọ̀rọ̀ ẹ o. Ẹ̀ ń tó fẹ́ kí irú aburú bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ sọ́n ló lè sọ̀rọ̀ ẹ. Kí gbogbo wa ṣùgbà ẹ̀ ní kó má su.
The latest information underscores the persistent security challenges for parts of the country and the dangers encountered by security personnel and local operatives engaged in efforts to combat criminal networks operating across state and national borders. Gbogbo àwọn tí wọ́n farapa, Ọlọ́run nínú àánú ẹ̀kọ́ bá dáwọ́lé, nǹkan kò ní ṣe. Wọ́n sọ ọmọ lóòkú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú kú ẹ̀ bẹ́ẹ̀ ní ru ẹnu ẹlẹ́rù kẹfà tí ń lọ́wọ́ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ní fara gbọ́fà lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ní gba ìdálẹ̀ bíbọ̀. Àdúrà kan tí mo ń gbà fún Ìgbòho ni ẹ kó má gbà ìdálẹ̀ bíbọ̀, kí gbólóhùn àwí kó má jẹ jáde, because àwọn tọrọ òye báyìí nísìnyí, majority wọn mọ̀ sọ pé ẹ àsọ ṣe bá ní ọmọ lọ, ṣe bá ní ọmọ lọ. Tó bá sọ bẹ́ẹ̀, wọ́n náà bọ́ sójú ọ̀nà, kó gbìyànjú ẹ̀, kó bí ṣe dùn sí, kó bó ṣe dán mọ́rán sí. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Mo gbọ́ ní pàjáwìrì, mi gbọ́dọ̀ dín mọ́ra, mi sì gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀. Tí n bá ti sọ bẹ́ẹ̀ yẹn, tó bá ti kúrò lọ́kàn mi, ara mi ó lè lílẹ̀, ara mi ó fúyẹ́, èmi náà láǹfààní àti sùn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, you are always an akin and you love people, you love your people, you are not selfish. Ó dẹ̀ kí n dá yẹn dá sọ̀rọ̀ ẹ̀. You are always there for everybody, àfi tí ò bá súnmọ́ ẹ̀ ńlọ́kù. Brother, wọ́n fẹ́ jẹ́ kó sú ọ ni, má jẹ́ kó sú ọ. Sọlọ́run afáwọn èèyàn yìí ní àlàáfíà ara tó péye. So bóyá ojú ìjọba ọ̀la, wọ́n gbọ́n tá à ń sọ, wọ́n support wa, wọ́n máa rí effort yín. So gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ikú wa ni Ìgbòho ń kú lọ. Bẹ́ẹ̀ ni àwẹ̀ wa ní faragbà lọ, torí pé Ìgbòho lọmọ náà àwọn tán jí gbé. Ìgbòho yìí dẹ̀ sí ìrònú gbó, ìrònú ilé ni. Ṣùgbọ́n láti kúrò ní comfort zone èèyàn bọ́ sínú igbó torí pé wọ́n jẹ́ ọmọ ẹnìkan gbé, orí ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ ni o. Ká tún tó rí irú Ìgbòho, ká tún tó rí irú èèyàn bẹ́ẹ̀, yóò pẹ́ fún alẹ́ káàárọ̀ òjìrè. Mélòó rẹ̀ láti rírí? Báwo la ṣe welcome wọn gbà tán wá sáà treat wọn dáadáa? Mélòó rẹ̀ látún padà rí? Èèyàn mélòó ló ń ṣe bí Ìgbòho tí ó fi comfort zone ẹ̀ sílẹ̀, tí ó kórè sọ́sì ẹ̀ kalẹ̀? Èèyàn mélòó la ń rí ni mo béèrè lọ́wọ́ wa o. Ẹ má bínú o, bóyá ẹ ti rírú ẹ̀ rí. Tẹ́ bá rí, ìgbà wo ló wá? Ọdún mélòó ló fi dúró? Sáà support ẹ̀, sáà kún lọ́wọ́, sáà encourage ẹ̀, sáà gbóríyìn fún, ṣé yóò lè tó máa ṣe? Ọlọ́run ràn wá lọ́wọ́. Ibi ò ní bá yín o, ọfà ò ní bà wá o, ìbànújẹ́ ò ní kàn wá o. Gbogbo nǹkan tó bá kàn láti ṣe gẹ́gẹ́ bí ìkúnlọ́wọ́ lóye Sunday Adéyẹmọ Ìgbòho, bá ṣàkíyèsí, wọ́n fọwọ́ sí tí wọ́n fọwọ́ sí. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó máa monitor ìrọ̀ ẹkùn, ó máa coordinate ẹ̀ dáadáa. Àwọn Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan sílẹ̀. Like, follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Awikonko Television. Ẹni tó ra sticker fún mi, mi ní gbọ́ bí yín o. Christopher Musa release 3,000 terrorists. Àwọn olórí burúkú tán wà lókè ọya, àwọn eléyìí wọ́n release àwọn agbébọn rìn, àwọn aṣekú orúpa ni. Ntí gómìnà ìpínlẹ̀ Akwa Ibom tó sọ eléyìí ló bà mí lọ́kàn jẹ́ jù. Odidi governor, wọ́n arrest àwọn agbésùnmọ̀mí, wọ́n gba ìbọn, gba AK-47, more than 40 something lọ́wọ́ wọn. Wọ́n kó fáwọn ọlọ́pàá, ọlọ́pàá dé AK-47 padà fáwọn terrorist. Wọ́n release àwọn terrorist kí wọ́n máa lọ. Nàìjíríà yẹn ni wọ́n ti wá fọkàn balẹ̀ lọ́wọ́ ní mímì ò ní mì, nǹkan kan ò ní ṣe. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ, ẹja sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Now, okay, who is the owner of or who is responsible for the Old Oyo National Park? Government ni, federal government ló ní Old Oyo National Park. According to other, pé federal government ló ní. So bó ṣe wá jẹ́ federal government ló ní yẹn, kò túmọ̀ sí pé governor state ò lè ṣe nǹkan kan bẹ̀. As far as I'm concerned, bóyá state governor dẹ̀ ló ní, mo sábà pé government ló ní ṣá, mọ̀ pé government ló ní. So government lè ṣe nǹkan síbẹ̀. Gbogbo àwọn igbó tó wà ní South West, ẹ jẹ́ káwọn governor wa bá clear ẹ̀. Èmi ò bá advice wọn gan pé owó tí wọ́n fi ṣe bíríìjì kan, kí wọ́n fi clear gbogbo igbó tó wà ní surroundings wa. Ilé ìta àbàtì ìlú, ẹ jẹ́ fáwọn èèyàn kan fi dáko. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ dáko, wọn ò rílẹ̀ ni o. Àwọn tó nílẹ̀ ò mọ̀ nǹkan tí wọ́n fi ṣe. Ẹlòmíì nílẹ̀ ò mọ̀ pé àwọn nílẹ̀. Àwọn kan mọ̀ pé àwọn nílẹ̀, wọn ò mọ̀ tán fẹ́ fi ṣe. Àwọn estate náà fẹ́ tà fún. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó jẹ́ pé ilé ò ní débẹ̀ lọ́dún 10 sísìn, estate wọ́n dẹ̀ fẹ́ tà fún kan lè rówó kiri ń bẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ọ̀tá ilẹ̀ Yorùbá ó ní bá Gani Adams, ọ̀tá ilẹ̀ Yorùbá. Àwọn tó fi bàbá yẹn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ò rò dáadáa. Bàbá ẹ̀, ọ̀tá Ìgbòho tó fojú hàn tó yẹ kí Ìgbòho sá fún gan, ó ní Gani Adams. Kí ni mo fi sọ bẹ́ẹ̀?
A máa gbé kámẹ́rà káàkiri. Ṣé wọn nìkan lọ́lọ́run dáyé fún ni? Ṣé wọn nìkan lálágbára ni? Sunday Igboho ṣàgbéjẹmọ́wọ́. Ó dé, ó padà dé, wọ́n gbé embargo kúrò lórí ẹ̀. Òsán tó bá dé, ó máa wọgbó. Ó wọ dé, ó wọgbó mọ́. Òun béèrè approval tí Ìbà Gani Adams ń béèrè láti joy tí wọ́n ta dẹ̀ mọ́ pé ó nídìí.
Ìwọ́de náà ń béèrè approval lọ náà federal government.
Ní èèyàn, ẹ rí i pé àṣírí ti ń tú báyìí. Lára àwọn tó tẹ̀lé Ìbà Gani Adams náà ló ti ń ṣàlàyé ìdí tí àwọn OPC tí wọ́n fi gba ti olóyè Sunday Igboho. Ẹgbọ́n nǹkan tó kọ́kọ́ sọ, ó ní ẹ olóyè Sunday Igboho, ṣé wọ nìkan lálágbára tó wà láyé ni? Ṣé wọ nìkan lálágbára tó wà láyé ni? Ó tún wá tẹnu bọ̀rọ̀, ó ní lẹ́yìn ìgbà tí olóyè Sunday Igboho tó ní freedom tán, pé olóyè Sunday Igboho wá ní pé kán fóun ní approval láti wọgbó lọ, láti lọ dojú ìjà kọ àwọn bandit, pé approval yìí ni Ìbà Gani Adams ti ń béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì tipẹ́tipẹ́ tí wọ́n fún un, pé olóyè Sunday Igboho náà ó tún wá ń béèrè lọ́wọ́ ìjọba. Ẹ gbọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ ní Sunday Igboho, ọ̀tọ̀ ní Gani Adams. Kí ló wá fa ìjà nínú ọ̀rọ̀ yìí? Ẹ wò ó, tí n bá fi fídíò yìí lẹ̀ tán, tẹ́ ẹ bá rí arákùnrin nígboro, ẹ fẹ́ lè yọ ẹgba tí pé kẹ́ máa nà. Ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kí gbogbo wa ká tún jọ wò ó síwájú sí i. Ẹ má gbàgbé, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń tẹ subscribe, lágbára Ọlọ́run, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò ní fi roko lọ́gbà ẹ̀wọ̀n o.
Kò lẹ́nu àná sísìn, commissioner of police ní Ọ̀yọ́ State, ó sọ pé òun wọn sọ pé wọ́n debunk ọ̀rọ̀ tó sọ pé òun mọ̀ ń pa ọ̀rọ̀ rescue operation tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Chairman tí ìlú Ìgbòho wà l'under ẹ̀, chairman local government, the executive chairman of the local government, maybe ẹgbẹ́ chairman orí local or something like that, òun náà ti kọ́ máa láti debunk ẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé ọ̀rọ̀ irọ́ yìí náà ló fẹ́ máa fi trend? Sórí tó bá ṣoògùn òkìkí tó bá ń jẹ́ fún ẹ, má tún pé àwọn ọmọ ìyá ẹ, má pè wọ́n lọ́lẹ̀, má mú wọn, má pè wọ́n lọ́bọ̀. Kódà òun sọ fún wa pé àgọ̀, pé gbogbo ọmọ Yorùbá gọ̀, pé àmọ́ àǹtí ṣe pé damage control ló ń ṣe. Bẹ́ẹ̀ náà ló yẹ sọ ní ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń Bàdàn ní ti àwọn tí Adélábù. Bẹ́ẹ̀ náà ló sáré jáde síta wípé ìwọ ló já, ìwọ ló lọ mú àwọn, ìwọ ló lọ rescue, whereas àwọn police department wa, Nigerian Police Force, ló lọ ṣe operation yẹn successfully until táwọn ìjọba ilẹ̀ alẹ́ àjọ iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti Ọ̀yọ́ State kan tó wá debunk ẹ pé irọ́, òun mọ̀ kankan pa ẹ̀, o ti gbé propaganda ẹ̀ sókè náà. Bẹ́ẹ̀ náà ló ń lo AI pẹ̀lú Inspector General of Police láti fi ṣe kíni, láti fi tara ẹ̀. Content creator ní ẹ̀ náà. Sunday Igboho, yẹ tọmọ, yẹ tọmọ, yẹ káàró òjìrì, yẹ tọmọ ọba, àwọn ọmọ ọba aládé mọ́, a kì í ṣe ní tó lè tàn. Ó dáa, tó bá jẹ́ pé wọ́n ló lọ rescue àwọn èèyàn, ẹ ti ẹ̀ gbé fọ́nrán kan jáde níbi tó ti lọ ṣe operation yẹn. Ṣé ńgbà tó OPC fẹ́ lọ mú wákìlì, ṣé wọ́n rí ẹni, wọ́n rí fọ́tò kan àbí wọ́n rí fídíò kan tí gbogbo orí tí wọ́n ṣe tó lọ sẹ́bẹ̀ ọ̀nà, tó lọ́wọ́ press ọmọ kékeré Fúlàní kan pé kínní àbí nǹkan kan, tó lọ́ ń fọ̀rọ̀ wẹ́ ọmọ kékeré lẹ́nu wò lẹ́bẹ̀ẹ́ gbó? Gbogbo gbọ́dọ̀ gbé kámẹ́rà yìí náà ni, o gbọ́dọ̀ show náà ni, o gbọ́dọ̀ ṣe content creator ní ẹ̀ náà. Ìwọ ń ṣẹni tí èèyàn lè òyìnbó ọmọ Yorùbá ò ní tilẹ̀ tó ko. Sunday Igboho fẹnugba nation, fẹnu gate, fẹnu dáràn, kò ń ṣẹni tí èèyàn lè gbẹ́kẹ̀lé ilẹ̀ Yorùbá. Tó bá lè kàjọ́ làwọn kan, àwọn institution kan, bí wọ́n ṣe lè sọ̀rọ̀ toro ti fẹ́ kó gbogbo ẹgbẹ́ má bẹ́, o ti fẹ́ máa lo ipe gbogbo propaganda tí wà pẹ̀lú àwọn bloggers ẹ̀ ń lo, nítorí àwọn olóṣèlú tó ń lo ẹ̀ ń sìn. You are a politician. Damage control tó fẹ́ máa ṣe ló fi gbọ́rọ̀ ní security pọ̀. Ọ̀rọ̀ Yorùbá nation olùlẹ̀ oscar àwọn èèyàn lọ ní òde ò padà dé, wọ́n gbé embargo kúrò lórí ẹ̀. Òsán tó bá dé, o máa wọgbó. Ó dé, ò wọgbó mọ́. Òun béèrè approval tí Ìbà Gani Adams ń béèrè láti joy tí wọ́n ta dẹ̀ mọ́ pé ó nídìí. Ìwọ́dé náà ń béèrè approval lọ́wọ́ náà federal government, ó ń béèrè lọ́wọ́ state government, ó wọ̀n fún ẹ. Ó sọ káwọn èèyàn máa bú Ìbà Gani Adams. Sórí gbogbo tí ń jẹ́ tọ́lọ́hún, tó bá sọ wípé omi àlàáfíà lè Yorùbá, nítorí nǹkan tó fẹ́ jẹ, o fẹ́ tó nítorí nǹkan tó fẹ́ jẹ ló fẹ́ máa fi da àlàáfíà omi ilẹ̀ Yorùbá rú, wọn náà ní nísìnyí. Sunday Igboho, OPC lèmi, led by Ìbà Gani Adams, wọ́n máa gbé kámẹ́rà káàkiri. Ṣé wọn nìkan lọ́lọ́run dáyé fún ni? Ṣé wọn nìkan lálágbára ni? Sunday Igboho, ṣàgbéjẹmọ́wọ́, ètò ọmọ Yorùbá, ètò ìran Yorùbá, ìbọn ìran aládé ni wá, ká má dènà pẹ̀lú. Láti bí ìgbà díẹ̀ ni ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ló ti ń ṣẹlẹ̀ ní agbègbè Ìgbòho ní Ọ̀yọ́ State. Èyí tó wá ṣe ní láàánú lẹ́nujọ́ mẹ́ta yìí ní àná sísìn, ó ní wípé ó lọ sí ìlú ẹ̀, ó lọ ń gbé kámẹ́rà, ó ń lérí fún àwọn èèyàn, ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà wájú Ọlọ́pàá DPO tó wà ń bẹ̀, ó pé àwọn Fúlàní tó wà ń bẹ̀ jọ pé tí wọ́n bá tó bá gbé àsìkò gbà kan ni wàá máa ti kó bọn, wàá ti pa gbogbo àwọn èèyàn nù pẹ̀lú kámẹ́rà. Àwọn èèyàn tó welcome ẹ̀ ńgbà tó ń bọ̀ nínú ìlú ẹ̀, àwọn ọlọ́kadà tó ṣátà tó welcome ẹ̀ wọlé nígbà tí ọ̀rọ̀ kó fún wọn ní ultimatum 2 hours ìpín kí wọ́n release àwọn tí wọ́n kó. Àwọn fídíò yẹn ló wá ń lò kí wọ́n sọ pé, ah, propaganda, Ìgbòho ti lọ gba àwọn èèyàn lẹ̀. Ṣòrojú ayé ẹ̀ lóde. Nǹkan tó tó Sunday Ìgbòho yé fi gọ̀ǹgọ̀ fà á. A dẹ̀ ti sọ fáwọn èèyàn yìí pé
Ọ̀tá ilẹ̀ Yorùbá ó ní bá Gani Adams, ọ̀tá ilẹ̀ Yorùbá. Àwọn tó fi bàbá yẹn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ò rò dáadáa. Bàbá ẹ̀, ọ̀tá Ìgbòho tó fojú hàn tó yẹ kí Ìgbòho sá fún gan, ó ní Gani Adams. Kí ni mo fi sọ bẹ́ẹ̀? Now, láti jọ Saturday láti rí, bó tẹ̀ tí mo jẹ́ pé Friday ní Ìgbòho ti lọ, láti jọ Saturday láti rí pé Ìgbòho ń ṣe fitafita fitafita lórí social media tí gbogbo wa ní, tí Mr Wisdom tó post gbogbo tó ń ṣẹlẹ̀. Ọba Ìgbòho ló pè Ìgbòho. Ọba Ìgbòho mọ̀kọ́ yọ lóhùn kò parí Ọ̀nà Kakanfò tán nílọ́yọ̀ọ́ tó ló ti mọ̀ pé kò wúlò. Ó mọ̀ pé social media Kakanfò ni, ó mọ̀ pé Kakanfò ká pé press jọ ká máa sọ̀rọ̀ ni, ó mọ̀ pé cowards Kakanfò làwọn ní. So kò pé ó pè Ìgbòho tí ò tó lọ́wọ́ tó lẹ́sẹ̀, tóun rò pé ọmọ kékeré, ọmọ wo ni, torójú ọmọ wo ló fi ń wo Ìgbòho. Ó pè Ìgbòho pé wá, wá gbà wá, ọmọ ìlú yìí ni ẹ o, wá ṣàánú wa o. Bó tiẹ̀ tó kò jẹ́ pé gbogbo àmọ̀pá ní Kakanfò tó dẹ̀ lóun ní 5 million ọmọ ogun lọ́wọ́, 5 million warriors. Mo kúkú clear fún wa bí gbogbo wa rí. Now, Ìgbòho wá dìde, ó ṣe gbogbo tó ṣe yẹ, gbogbo wa rí. The first person tí màá kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó lọ́mọ lẹ́yìn Ìbà Gani Adams. Ẹgbọ́n tó sọ, ó ní fídíò yẹn ti pẹ́, ó ní fídíò 2021 ní. Ó kọ́kọ́ discredit fídíò yẹn. Ó rí báwọn èèyàn mú fact wá pé ó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni wọ́n fọ lẹ́nu bẹ́ẹ̀. Nígbà tó máa yá, wọ́n tún gbé propaganda mi dìde. Ó ní fídíò tẹ́gbọ́n yẹn, Ìgbòho ló lọ plant àwọn èèyàn. Àṣẹ ti ọ̀tayọ̀, àṣẹ ti ọ̀tayọ̀ kì í ga ayọ̀ ká ọ lára. Ó wà ṣe sorry, sorry, sorry. Ẹ Ìgbòho, ìwọ náà ó kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Why are you wọnú gbó lọ? Yes, why now? Yín tí wọn náà wọnú gbó lọ tó lọ bá Fúlàní, why? Wá fi wọ́n lẹ́wà jẹ́ kó máa jí wa gbé. Ìbà Gani Adams prepare lọ́wọ́, àbí ó pì gbó mo bá gbé. Ìbà Gani Adams prepare lọ́wọ́ láti over 6 years, bí 5 years sí not prepare, láti 2021 not prepare. Wọ́n retí káwọn governors fáwọn ní approval, kí federal government náà dẹ̀ kún wọn l'approval bóyá àwọn ọmọ ìlú mi, torí odidi president láyé kò ní fún yín l'approval pé ó yẹ lọ pa Fúlàní láyé. Ó bá ṣe káwọn náà máa sọ sínú dustbin. Ṣùgbọ́n ní bàbá tó bá mọ ọwọ́ wẹ̀ àgbààgbà jẹun, inú Ìgbòho ṣe ń gbà tó dé, Ìgbòho kó security jọ. Ẹ bá wa proof ẹ̀ sà. Ìyẹn dẹ̀ fún lófin, fún lófin, DSS fún lófin n tí kò fi security ẹ ṣe rè o, bá wa fi pa insurgency ni o, àfẹ́ gbọ́ insecurity mọ́ ni o. Nígbà tó rí kó ti ready, wọ́n fún go ahead. Kódà tún fún ní federal ọlọ́pàá, àwọn federal ọlọ́pàá tó ń tẹ̀lé. Nínú fídíò tí mo ṣó lọ́sàn yìí, jọ̀wọ́ bá mi tún ṣú ẹ̀ ẹ láwọn méjì kan bí mẹ́ta tí wọ́n wọ jacket tó ń bá tó máa ń bá wọnú ibi tó bá máa wọ̀, àwọn federal police nìyẹn. Bọ́n ṣe wà ń tà lọ́wọ́ àánú ilé pẹ̀lú ẹ̀. Èmi bá wọ̀ wọ́n tó àwọn lẹ́wọ̀ yìí, àwọn nì ẹni bá FBI ló wà lára wọn. Federal Bureau of Intelligence, bóyá FID lẹ́ni, Federal Intelligence kìíní kan Department, FID. Ẹ̀ẹ́dẹ̀ rí logo ọlọ́pàá erin, ẹ máa rí logo ọlọ́pàá, Nigeria Police Service, Police Force, ẹ máa rí lára aṣọ wọn. Ẹ wò, ẹ wò, ẹ wo logo yẹn. Nítorí òkú ṣe ń parọ́ nìyẹn, àbí kì í ṣaṣọ ọlọ́pàá lẹ́wọ̀ yìí? Bá mi zoom ẹ̀ ní òun má ti gbé máa yẹn kúrò. Apá òun ni ti máa yẹn, logo máa yẹn wà bẹ́ẹ̀ tẹ́ FID yẹn hàn lára máa yẹn ní máa tó wà lẹ́yìn yẹn. Ẹ̀rí àwọn federal police, torí pé ìjọba òfìfò ó lẹ̀ kó máa dá ṣe é. FID yẹn lẹ ní logo apábí lápábí báyìí, ẹ máa rí logo police lápábí. Kò dá ṣe, ó lọ́wọ́ ìjọba ní kò dá wọnú igbó lọ. Ìgbòho wá dìde, Ó wá lọ inú igbó, inú igbó àìwọ̀, odindi igbó Old Ọ̀yọ́ Park tó jẹ́ pé ó yẹ kó máa fi bẹ̀ ṣe tourism. Fúlàní ló occupy gbogbo ẹ̀. Inú Ọ̀yọ́ àtijọ́, Fúlàní ló occupy ẹ̀. Ilẹ̀ Yorùbá ló wà. Ẹ wá sọ bẹ̀ dígbó ẹ̀rù jẹjẹ, igbó àìwọ̀. Ẹni bá wọ bẹ̀, Fúlàní àfi lánu. Tó bá jiyàn gbé bẹ̀ náà, gbé èèyàn, àwọn ọmọ yàwọ́ta bẹ̀ náà gbé wọn sá lọ. Ìgbòho wa, ẹ wo ibi tá ẹ wò tó dàbí ìgboro yìí, ìrìn 30 something minutes ni wọ́n ti rìn o kọ́ tó dé àárín inú gbọ́dọ̀ ẹni tí wọ́n kọ́ gbogbo settlement yìí sí. Ọ̀dọ̀ àwọn Fúlàní lẹ́wọ̀n yìí, inú ilé wọn ni tí Ìgbòho invade. Tẹ́ bá wọn tó kó jáde bẹ̀, kò ṣe sọ. Wọ́n lọ kọ́lé, wọ́n fi igbó almost ibi náà máa fi ọ̀kadà tó máa fi 30 minutes rìn. How many kilometers lẹ́pẹ̀ yẹn? Inú igbó sí ibi tí wọ́n rìn tẹ̀tán dé yìí, 30 something minutes. Ẹ máa gbọ́ nu fídíò yìí, wọ́n ṣe máa ní complete fídíò yìí. 30 something minutes ni wọ́n fi rìn kán tó dénú igbó táwọn Fúlàní wá settle sí. Gbogbo inú igbó tẹ̀ wò yìí, inú igbó Old Ọ̀yọ́ Park ni. Igbó ni wọ́n fi bojú. Inú igbó lẹ́nu máa gbà tí kẹ́ fi dé. Kò sí ọ̀nà tó débẹ̀ jọ̀nà kadà lọ. Ẹ lè rí mọ́tò bẹ́ẹ̀, ẹ lè rí Yorùbá. Fúlàní ló settle síbẹ̀. Àwọn tó ń kúrò nínú igbó yìí wá gbé àwọn èèyàn nígboro lẹ̀ wò yìí. Ìgbòho propaganda ni, kò serious, èṣe kìíní kan. Now, àwọn ọmọ Gani Adams wá dìde. Gbàrà tí Ìbà Gani Adams rí ìrìn tí Ìgbòho rìn yẹn, tó rí tútọ́ tó ti ń pa yẹn, ara Gani Adams gbà mọ́. Gani Adams wá dìde, ó wá address social media. Ó bọ́ sórí social media. Ẹ wá wò, mò ń bọ̀, ẹ jẹ́ ẹ̀ka fún wa ohun tó ṣe rí. Ó wá bọ́ sórí social media, ló wá sọ pé èmi tẹ́ rí yìí o, èmi kì í ṣọ̀lẹ o, I am not a coward. Ó ní Yorùbá wọ́n á tí èèyàn débì kan, wọ́n á yọ ṣẹ́ẹ̀kì ṣọ́ọ̀kì, wọ́n á tì yín dénú kan ni. After Sunday Igboho rescued the people who were kidnapped by Fulanis in his hometown of Iba, in his hometown, Iba Gani Adams held a press conference. He held a press conference. A press conference. He now said, Yoruba people know how to push someone into trouble. Àwọn Yorùbá mọ bí wọ́n ṣe ń tìyàn sínú igbó. Bó ṣe máa ń sọ̀rọ̀ ni mo ṣe ń sọ̀rọ̀. Àwọn Yorùbá mọ bí wọ́n ṣe máa ń tìyàn sínú igbó, wọ́n á sì sá padà lẹ́yìn èèyàn and run away. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bí, everyone knows, everyone has known me from the very beginning that I am not a coward. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bí mọ̀ mí láti lẹ̀ pé bí kì í ṣojo. But Yorùbá can really push you into trouble. Ṣùgbọ́n Yorùbá wọ́n lè fi yan sínú wàhálà. Òun dẹ̀ sá fún wàhálà, òun rẹ̀ di wàhálà. I always say that we cannot enter the bushes without getting permission from the government. Mo ti máa ń sá ti pẹ́ wípé a lè wọnú igbó kankan láì ṣe pé ìjọba wọ́n fún wa láṣẹ. Never, rárá o, a lè ṣe bẹ́ẹ̀. I see some people asking. Mo wá láwọn èèyàn kan tí wọ́n béèrè nígbà tí Ìgbòho wọnú igbó, wọ́n wá ń sọ pé, "What is the work of Ààrẹ Gani? Kí ni iṣẹ́ ibà? Kí ni ibà ń ṣe?" Ó ṣe máa ń pèrè ní àlebà. Kí ni ibà ń ṣe gan? Níbo ni ibà wà? I just say to myself, mo wá sọ fúnra mi pé that I say to myself that these same people will push you forward and then abandon you, Ìbà Gani Adams said. Èmi náà wá sọ pé àwọn tẹ́ẹ̀rí yìí, wọ́n kàn tìyàn sínú wàhálà, wọ́n wá sá padà. Ẹ wo bá wa.
Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Mi ò dẹ̀ ń bẹ̀rù èèyàn jù Ọlọ́run lọ. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè. Ṣùgbọ́n ẹni tí yóò wá máa tì, wọ́n máa kó máa mú gàdí lé lọ́wọ́ ọ̀nà wa. Yorùbá mà láìpẹ́ yẹn ń tìyàn lé ìtẹ́sọ̀ kan máa kí ẹ̀ máa ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣe, wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wàá rò báwọn tó tì ẹ́ sí i, wọ́n nífẹ̀ẹ́ ní ọ̀nà fẹ́ kó há ni. Àwọn lọ́yà tó wà ní ìjókòó yìí, ẹ jẹ́ sọ́rí Yorùbá ṣe Gani Fáwẹ̀hìnmí nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ security ní Lagos State, tí gbogbo ẹ̀rọ yẹn OPC ló lè lórí. Ṣé Gani Fáwẹ̀hìnmí sọ̀rọ̀ kan fún mi? Ó ní, "Gani, if you don't stop this your participation On the issue of security, you will be in trouble. Chief Gani Fawehinmi said, you people will be in trouble. Àwọn ọ̀rọ̀ mẹ́ta ni Chief Gani Fawehinmi sọ fún wa rántí lè nílé, ó dẹ̀ ṣe. Ó ṣe mọ́ wa lára. Nǹkan mẹ́ta bàbá yẹn wọ́n á ní wò pé àkàndọ̀ ló lọ. Nǹkan mẹ́ta ni bàbá yẹn sọ fún mi. Ó bàbá yẹn sọ̀rọ̀ yẹn tó kò pé oṣù 6, we started witnessing that problem. The trouble started arriving in our south. Díẹ̀ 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 díẹ̀. Ọ̀rọ̀ security ta involve. Ah, alágbára náà ní ọ̀rọ̀ security ta involve tí a gbà kúrò lọ́wọ́ àwọn security agencies, ó wà lára àwọn tó fa orúkọ OPC jẹ. So jẹ̀yà ní olóògbọ́n tani tíṣà ẹ̀, àwọn ìyà tá a ti jẹ síwájú òun ló ń gá ìjọba báyìí. Ìwọ tó bá ti sọ pé kí làrẹ ṣe, kí làrẹ ṣe, màdára àwọn tó rán tó wá tì wá yìí. Ìmí tó bá ti ń sọ jù, àájá máa fi inú ṣépè fún tó rọ́ mọ̀ pé tó bá ṣe wàhálà láì gbàṣẹ lọ́wọ́ governors. A lè ti kọ lẹ́tà yẹn, mo ti kọ lẹ́tà sáwọn gómìnà ẹ̀yà collaborate. 7 of February 2024 mo kọ lẹ́tà yẹn. Mo dẹ̀ copy all traditional rulers, Council of Obas of every state, including Kwara and Kogi ni o. Àti wá kọ reminder ní May tó kọjá yìí, but Ọ̀ṣun State partially wọ́n ti respond. Ọ̀ṣun State governor partially wọ́n ti respond. Ẹ mọ̀ bọ́yẹ respond, ẹ máa wà wọ́n lóṣèlú o. Wọ́n wá pé gbogbo ẹgbẹ́ tí mo dárúkọ sínú South West Security Stakeholder tó wà mẹ́rin, wọ́n pè wọ́n, wọ́n wá pé OPC. Ọ̀ wá èmi tí mo kọ lẹ́tà, wọ́n pè mí. Ìyẹn gbọ́ bẹ́ẹ̀ ni ẹ fi general lẹ̀, ẹ wá pè colonel. Ṣé strategy ti general mọ̀ òun nìkan lẹ́ mọ̀ nínú ọ̀dẹ̀ wò wọ́n. Nígbà tó pè wọ́n, state coordinator wá níṣẹ́ kó lọ, wọ́n ní lọ tó bá lọ, wọ́n máa sọ wọ́n lẹ́nu. Wọ́n ní ṣèlú ọ̀dọ́ kọ lẹ́tà lọ́wọ́, ṣùgbọ́n tẹ bá ṣe tó bá yíwọ́ nǹkan tá a sì ilé fídíò gbogbo ayé àgbè àrí torí èmi á sọ̀rọ̀. Mi ò gbàdúrà kó yíwọ́ o, torí gbogbo àwọn tó fẹ́ wò ìbọn mi ọmọ wa ní but gómìnà yẹn try, ó ti take step. So àwọn gómìnà yòókù, wọ́n ṣe dáadáa. Mo kí MD Nigeria Railway Corporation, Dr. Káyọ̀dé ọ̀pọ̀ ìfọ̀ àbámi fún ọ ní àtẹ́wọ́. Ó kárí, ó gbàgbé ìpìlẹ̀ṣẹ̀ tó lè lẹ́bàá lágbára ní ẹ báyìí, ó gbàgbé bàbá mi, ó kábọ̀. If anything happen now, nobody will call you. The pressure will be on Ààrẹ. These two people that was talking in this one, they won't call you. And look at what happened in Esinle, Orire, Ogbomoso. Those people that was criticizing, kicking against state police, no, but I haven't seen one of their interview apart from the Barrister Falana, SAN. He said, "No, you want state police o." Without state police, there is no way we can stop insecurity in this country. You should not run away because of a political issue. If you don't have your life and property being protected, you can't talk about politics. The first thing, protection of life and property. After that, you'll be talking of personal issues. À ń sọ̀rọ̀ ẹ̀mí, wọ́n má gbógun jà wá, ẹ̀ ń sọ̀rọ̀ òṣèlú. Òṣèlú á lọ, alájọbí ló máa kú. A wà bíbá yìí nítorí pé security wà ń ta ni. Bí security wá síta, ìbọn ẹyọ kan tó bá yìn, bó bá tẹ̀ lágbára wọ àkọ́kọ́ tẹ̀ gáì kó tó confront ẹni tó níbọn. So I commend National Assembly for now doing the job of good parliamentarians yesterday. Anything they done will be written in the book of history. The event we are holding here now, by tomorrow will become an history. And I appeal to the President, the Commander-in-Chief of Armed Forces, President of the Federal Republic of Nigeria, to quickly approve and sign The recommendation, not recommendation, the law from the National Assembly and allow the governor to start the process of recruitment or upgrading the structure they have in their disposal to state police so that our community, our state can be secure. Charlie was asking me, why do you put security as a topic? I said that was what is trending now. That was what is happening now. That was what is affecting Nigerians. Almost every zone. Normally, 3, 4 months ago, we always say, ah, we are more safe in the west, southwest. But what happened in Esinle I bring another chapter to the history of Southwest on security. And those who did not have the knowledge of history did not know how the constitution of Nigeria is being run. They will say, kí làárẹ̀ ń ṣe. All the security architecture of state belong to state and federal government. You can't just intrude to it without the approval or the consent of the governors. You can handle the security of a street with landlord association. Street. But when you are talking of a serious operation in the state, if you don't have good relationship with the governor, if the governor did not agree with you, you will be in trouble.
Lẹ́yìn bí bàbá ká sọ̀rọ̀ bí, lẹ́yìn bí bá kó èkú wọ̀ bí eégún, kó wá gbọ́pàá, kó gbọ́pàá sọ̀nù dání, kó wá pélẹ̀kẹ̀ síbi tó lóye, kó ṣẹ́nu ṣù tí kalẹ̀. Can you imagine what an effrontery? Okay, ó sọ fún gbogbo ayé pé o kì í ṣe ọ̀lẹ. Accepted, accepted. Kò sẹ́ni tó tiẹ̀ bá gba ibà sọ̀rọ̀, kò tiẹ̀ sẹ́ni tó tiẹ̀, àwọn ọmọ Ìgbòho tiẹ̀ ráyè tiẹ̀. Àwọn yẹn wà gbogbo tí wọ́n ń gbó lọ, tí wọ́n wò pé ọ̀lẹ ní Sunday Igboho, kò sí ti Fúlàní mọ́nú igbó yìí. Ṣé kò ní ní settlement ni? But àṣàbí jẹ́ta tí wọ́n ti gbọ́ pé Ìgbòho ti dé ẹnu ọ̀nà Ọ̀yọ́ Old Park yẹn báyìí, ẹ lè rí ọmọ òkókó nínú ìlú yẹn. Ṣé bẹ́ẹ̀ ni? Kò séèyàn bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ wọn bẹ́ẹ̀ ẹran tó ṣe kó wọ́n kó sá lọ, wọ́n ti gbé ńlẹ̀, wọ́n ti sá kúrò nínú ìlú yẹn. Ànígbó igbó almost 30, more than 30 minutes ni wọ́n rìn lórí ọ̀kadà tó débi tán dé tẹ̀rí yẹn. Èèyàn fi bó ṣé ìwà wọn dáa, ṣé ìṣesí wọn dáa ni wọ́n fi igbó tó tó yẹn bojú kan tó lọ settle sáàrin igbó? Definitely, tí wọ́n bá ibi tí àwọn tó ń kidnap èèyàn ti ń wá nìyẹn, táwọn tó ń kidnap èèyàn ti ń wá nìyẹn. Kí wọ́n ṣe inú igbó tọwọ́ wọn bá mọ́? Gbogbo àwọn tó ń criticize Ìgbòho, ibi tí àwọn tó ń kidnap èèyàn lọ́yọ̀ State, ibi tí wọ́n fi ṣe ibùdó sí ní Ìgbòho dé yẹn ló wà tẹ̀lé yẹn. Wọ́n ti kẹ́rù, wọ́n ti sá lọ. Wọ́n ti gbọ́ pé Ìgbòho ti wà around, ó ti ń bọ̀, wọ́n ti gbé lẹ̀. Ìwọ ibà ọmọ ẹ̀dá gbadàgbà kan tí máa sọ nonsense lẹ́nu, ó wá dìde, ó wá bẹ̀rẹ̀ sí ní instigate ọmọ Yorùbá against Sunday Igboho. Ó lè ní 419 ní ẹ ó irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ìwọ bí wà, ọlọ́pàá mélòó ló débi tó dé yẹn láti jọ ti ń dààmú báwọn fẹ́ gbà àwọn ọmọ yẹn lẹ̀? Ojú ọlọ́pàá mélòó tó débi tí Ìgbòho ti wà yẹn lọ́wọ́lọ́wọ́ tó dé yẹn? Ẹ wọnú ibi tó wà, kò dẹ̀ dá ṣe. That is inú mi ti ẹ̀dùn kó ń ṣe kinní kan, bó ṣe ṣe ló ń kálíra ara ẹ̀, torí ó lè dọ̀la kan kọ́ má fẹ́ wọ̀ mọ́ lọ́wọ́, ó lè dọ̀la kan. Àwọn ìlú tẹ́rí tó wà yìí, ibi tó wà yìí, ó tún ṣẹ̀ṣẹ̀ wọn lóore lọ́nà bẹ́ẹ̀. Ó ní ó bá wọn gba ọmọ kan wá inú ilé tó wà, bá mi fi inú ilé yìí. Nígbà tó gba ọmọ kan dé ní, ọmọ yẹn kú sẹ́kún, ó sì kọ àwọn méjì nínú bẹ́ẹ̀. Ìgbòho dẹ̀ ń parọ́. Ó tó fà tí mo fi wá ń sọ̀rọ̀ yìí, màá ní tó play fídíò yẹn fún wa sí ká gbọ́ gbogbo àhúnjọ irọ́ tí àwọn ọmọ Gani Adams ń hun mọ́ Ìgbòho lọ́wọ́ yìí. Àwọn olóṣèlú náà wá lọ instigate chairman local government Ìgbòho, ìyẹn náà wá sọ lágbàkàbà tó bá lẹ́nu. Kí ló dé tí Yorùbá rí báyìí? Ń tá a ṣe ṣàṣeyọrí ilẹ̀ Yorùbá ní ọ̀tẹ̀ tẹ̀gbẹ̀lẹ̀kún ní òjá ṣàṣeyọrí, tẹ̀gbẹ̀lẹ̀kún àtọ̀tẹ̀ ní òjá ká tí ìṣẹ́gun àwọn Fúlàní yìí. Tẹ̀gbẹ̀lẹ̀kún àtọ̀tẹ̀ yẹn gan làwọn wá rí láìlè, ó ní wọ́n capitalize lé lórí tí wọ́n fi mú wa. Tó wọ́n ti rí wa bẹ́ẹ̀ lọ́ ṣe mú wa bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé mú wa òkò nílẹ̀ Yorùbá, wọ́n ti mọ̀ pé a ò fi mọ̀ ṣọ̀kan. À ń jùwọ́ òdẹ̀ ṣe ń wí lẹ́jọ́ ìjà lára ò tọ́ bọ̀rọ̀. Àwọn tó ń sọ ọjọ́ kìíní àná pé kí ibà náà ó lè èsì mọ́ Gbòho, wọ́n ti mọ̀ pé kò lè possible.
Ká sọ̀tọ̀ òdodo ọ̀rọ̀, kò lè possible. Iba wants only him to be recognized in Yorùbá land. Àtòun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n fẹ́ kó jẹ́ àwọn nìkan láyé máa wárí fún. Ayé ò dẹ̀ ready àti wárí fún ọ̀lẹ. Ayé ò ready láti wárí fẹ́ni tí ò ṣe nǹkan kan. Bọ́mọdé kan bá ṣe fẹ́ dè ẹ bàbá mẹ́, àwa gbé pákó, àpè lọ́pàá, àwa wú àti àwọn gbogbo àwú àmà mímọ tó sọra jù lómi àti ẹ̀. Àwa tá a sọra a máa kọ́ ṣe ṣá kòró tẹ́tí fẹ́ jagun rè àfi bí Fádèyí olóró ló kó gbogbo ẹ̀kú rọ́ra bí tẹ́gùn yìí. Ẹ̀ wá ní kílé pẹ̀lú gbòó yẹ pé tí mo wọ̀ ló máa wọ̀. Ó ń lọ tiẹ̀ nìyẹn, kò rí ẹ̀ mọ́. Tó bá kú ká gbèjà àwọn èèyàn, ó máa ń freak Ìgbòho bí ìgbà tí owó máa ń gun olówó ni. Ká gbèjà èèyàn nídìí òótọ́, ẹni tán chance ká gbèjà ẹ̀, ó máa ń gun Ìgbòho bí ìgbà tó owó máa ń gun olówó ni. Kò dẹ́ fi tẹ ìyá abẹ́ sí ṣe ẹ tó ní pé jẹkújẹ lẹ́yìn jẹ lábẹ́ Gani Adams. Ẹ wá sọ̀rọ̀ ayé dọ́lẹ̀ máa wá ha bá mi play fídíò yẹn. Ẹ jẹ́ ká jọ tẹ́tí gbọ́ fídíò yìí o, kẹ́ ẹ mọ reason tí mo fi ń tu bí ejò bóyá.
Kí n tẹ̀sùtẹ̀sù àjíǹde ó mọ jẹ́ o. Mo kí ládéládé, mo kí lóye lóye. Ya nǹkan tó gbé mi wá sí orí fọ́nrán lẹ́nìí kò ju lórí ọ̀rọ̀ arákùnrin wa Sunday Eworo Fẹnugba Nation Fẹnuwu Gate. A fẹ́ máa la yín ọmọ Yorùbá, a fẹ́ máa là yín lóye, a fẹ́ máa ṣí yín lójú sí ọ̀rọ̀ ẹ̀tàn tí Sunday Igboho tó ń gbé kiri. Ṣé tá a bá fẹ́ ká jẹ́ ọ̀ṣàkálá nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jẹ́ ọ̀ṣàkálá. Tá a bá fẹ́ jẹ́ òṣòkòlò, ẹ jẹ́ á jẹ́ òṣòkòlò. Bọ̀ ká máa ṣe bí ọ̀gà, bí chameleon, kò yẹ wá. Láàárín ọ̀sẹ̀ bíi 2 sí 3 ń sìn, Ìgbòho ti fún wa ní àwọn irọ́ ńláńlá kan tí ò yẹ, nítorí nǹkan tó fẹ́ jẹ. Ó dẹ̀ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ lórí ọ̀rọ̀ insecurity. Kí ló dé? Lẹ́nu àná, lẹ́nu ìjẹta sànà, àwọn gbogbo àwọn irọ́ kàbìtìkàbìtì àti àwọn nǹkan tí ó yẹ kí ẹni tó pèrè ẹ̀ pé ọ̀kan gbòógì ní nílẹ̀ Yorùbá kó máa tán àwọn èèyàn nítorí nǹkan tó fẹ́ jẹ́, eléyìí ò bójúmu. Àníyé máa sọ, nítorí pé tá a bá filẹ̀ ká dákẹ́ pé kí o tọ́ irọ́ kan máa sọ lẹ́nìí, kan máa sọ lọ́la, kan máa sọ lọ́jọ́ 3 lẹ́nìí, àti tí wọ́n ti ń sọ̀bọ̀ látẹ̀yìn, irọ́ yẹn máa padà dòótọ́ tí ó bá sí àwọn èèyàn tó máa debunk ẹ̀. Àwọn gbogbo wo lè sùn ká kọrí síbi kan náà? Ó dáa, kí ló wá dé? Ìwọ nìkan ló fẹ́ kó máa gba glory, kó o fẹ́ máa gba glory. Bí tó bá ti ṣiṣẹ́, wàá sọ, wàá sáré bọ́ síta pé o ti ṣiṣẹ́ báyìí, o ti ṣe nǹkan báyìí, wàá máa gbé kámẹ́rà káàkiri.
Ẹ ti ní nǹkan tó dùn wọ́n sí ìyí tó dùn wọ́n ni wípé Ìgbòho gba glory, àwọn ọmọ Yorùbá pọ́n Ìgbòho lé. Ẹgbọ́n tó sọ, ó ní kí ló dé, ṣé ìwọ nìkan ni, ìwọ nìkan ló fẹ́ máa gba glory tí bàbá àwọn kẹ̀lé káàbùkù kiri? Ìgbà kan ló lóun ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò, ìgbà kan ló lóun ju gbogbo ilẹ̀ Yorùbá lọ, ó lóun ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Kódà Ọọ̀ni kò tó, Aláàfin kò tó sí tó ṣe tún fi jóyè wọn. Ìṣẹ́gbẹ́ Aláàfin, ìṣẹ́gbẹ́ Ọọ̀ni, ìṣẹ́gbẹ́ gbogbo àwọn ọba ní ẹ̀rọ ti tẹ́ náà yẹn wò, àwọn yẹn máa ń wò ó. Ibà yín wà lórí ìjókòó táwọn bá fi ránṣẹ́ sí Ìgbòho, kódà Ìgbòho ò lè wà orí screen náà tí ń bá Ìgbòho sọ̀rọ̀. Ibà yín wà lórí ìjókòó gbà yẹn, ó mú kẹ́kẹ́ ní lọ́dún náà bó ṣe ń jọ yẹn. They don't recognize your Ibà. All of us, they only recognize Sunday Igboho. So ọ̀rọ̀ pé Ìgbòho gba glory kiri kọ́. Ìgbòho ṣiṣẹ́ pé kò ń gba glory. Sọ́mọ̀ pé nìkan yìí, sọ́mọ̀ pé nìkan bù ú ṣá. Does he care? He's careless. Kò ríro, kò dẹ̀ ṣe torí owó, kò expect anything from anybody. He is even spending his own money. Can you imagine? Gbogbo kíkó tó ń káwọn boys yẹn kiri, hotel náà sùn o, hotel náà sùn káàkiri káàkiri Ìgbòho. Owó ló fi gbòtẹ́ fún wọn. Oúnjẹ tí wọ́n jẹ ńkọ́? He told me one on one pé 2020, 2021 tí mo rí yẹn, ó lóun ò lè sọ iye bílíọ̀nù tóun ná ní rally táwọn ṣe kiri. Ẹnìkan ti kọ́ sọ fún mi tẹ́lẹ̀, mi ìbá wọn lọ rally ju méjì lọ, èmi dẹ̀ lọ as media ni bẹ́ẹ̀. Àwọn tó lọ kọ́ one, èmi rí wọn oríṣiríṣi cooler ńláńlá tó fi ṣóúnjẹ, everybody máa jẹ́ ẹ̀ tó satisfaction. I begin to ask, mo ti ń rówó ṣàwọn kan, Ìgbòho ló gbówó lẹ̀. Ẹjọ́, kí ló fẹ́ gain? Ṣó fẹ́ jẹ ọba ni?
Tó fẹ́ jẹ governor ni, tó fẹ́ jẹ president ni, torí security Nàìjíríà ní ilẹ̀ Yorùbá ni. The funniest part ni pé kò sí ẹbí ẹ̀ kankan mọ́ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà pé ọmọ yẹ ẹ no, ọmọ ẹ̀kọ́ ṣe graduate láìpẹ́ yìí ní abroad, ní Canada, ní University Canada. Gbogbo ọmọ ẹ̀ wà lóyìnbó, ó lè lọ sílùú òyìnbó kó lọ máa gbádùn bẹ́ẹ̀, kò ní gba visa kó tó wọ Germany. Ó níwèé gbèlú ní everything. Most of àwọn ọmọ tó bí, German citizen ni wọ́n, bí Canadian citizen pọ̀ nù wọn. Does it it's just too satisfied. Kò sí olówó, mo tún sọ, kò sí olówó kankan tó lè ṣe tí bò ó ṣe. Ẹ wò ó nu gbógi tí ò ní kankan bẹ́ẹ̀ ní bá súnmọ́ Gbòho, tó bá rí Gbòho wá gbọ́ pé ẹ ẹ kó ń bẹ́ẹ̀. Ṣé parcel of land tó ní ni? Ṣé billions tó ní l'account ni? Ṣé àṣeyọrí táyé tó ti ṣe ni? But look at him, kò yàtọ̀ sí rúmi tí mi ní anything. Ẹ bá rí láàrin wọn bí tó tọrọ jẹ, yàtọ̀ fẹ́yìn tẹ́ máa gbé pákó kiri, tẹ́ máa ká gbádá wọ̀, tẹ́ máa kó lẹ́kẹ̀ sọ́hùn, tẹ́ máa wú kiri gbogbo party, gbogbo party tó pè sí ẹ tí máa ṣó bẹ́ẹ̀ àlòbọ̀ ní lọ́wọ́. Could you imagine? So the difference is clear. Ẹni tó ready láti jà fún ìlú àtẹni tó ready láti máa jẹ ìlú. Ó wá sọ pé kò tóun nìkan ní gbogbo accolade ló fẹ́ máa gbà, òun nìkan fẹ́ máa gba ìkiri. Ó ti dandan. Àfẹ́káláyé ń fẹ́ náà, àfẹ́kálò láyé ń fẹ́ òòlù òòrùn àgbàdo ṣe pé mọ bí Yorùbá ṣe máa ń pòwe yẹn mọ́. Ó ti dandan kó máa gba yìí kiri. Ẹ̀yin tí ẹni tó fojú burúkú wo owó rí rárá o, ọmọdé tàgbà ló máa ń nífẹ̀ẹ́ owó. Ó ti dandan kó nífẹ̀ẹ́ Sunday Igboho torí pé ó ti ṣe tí Yorùbá ń fẹ́ fún. Ẹ wo bó ṣe ń risk life rẹ̀, ẹ wò ló tó lọ yẹn. Táwọn Fúlàní yẹn bá tọ́ bá jẹ́ kán lọ hibernate pamọ́ sí gbogbo ibẹ̀ yẹn kọ́, tọ́ wá yọ lójijì, tọ́ ti jẹ́ kán dà ní ìlú yẹn, tọ́ wá yọ pẹ̀lú àwọn sophisticated weapons wọn. Ẹnìkan ní kò ní yìn. Bàbá kan ti sọ bẹ́ẹ̀ fídíò ta lò níjẹta, ó ní ìpọ́n yóò ní yìn. Wọ́n mọ̀ tó jẹ́ bó wọn fi gbé lẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ gbowó jágajàga. Ẹ jẹ́ kó máa bì lọ lẹ́nu ká máa gbọ́.
Wọ́n máa gbé kámẹ́rà káàkiri. Ṣé wọn nìkan lọ́lọ́run dáyé fún ni? Ṣé wọn nìkan lálágbára ni? Sunday Igboho ṣàgbéjẹmọ́wọ́, ètò ọmọ Yorùbá, ètò ìran Yorùbá, ìbọn ìran aládé ni wá, ká má dènà pẹ̀lú. Láti bí ìgbà díẹ̀ ni ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ló ti ń ṣẹlẹ̀ ní agbègbè Ìgbòho ní Ọ̀yọ́ State. Èyí tó wá ṣe ní láàánú lẹ́nujọ́ mẹ́ta yìí ní àná sísìn, ó ní wípé ó lọ sí ìlú ẹ̀, ó lọ ń gbé kámẹ́rà, ó ń lérí fún àwọn èèyàn, òun ń sọ̀rọ̀ ṣàkàṣàkà wájú ọlọ́pàá DPO tó wà ń bẹ̀, ó pé àwọn Fúlàní tó wà ń bẹ̀ jọ pé tí wọ́n bá tó bá gbé àsìkò gbà kan ni wàá máa ti kó bọn, wàá ti pa gbogbo àwọn èèyàn nù pẹ̀lú kámẹ́rà. Àwọn èèyàn tó welcome ẹ̀ ńgbà tó ń bọ̀ nínú ìlú ẹ̀, àwọn ọlọ́kadà tó ṣátà tó welcome ẹ̀ wọlé nígbà tí ọ̀rọ̀ kó fún wọn ní ultimatum 2 hours ìpín kí wọ́n release àwọn tí wọ́n kó. Àwọn fídíò yẹn ló wá ń lò kí wọ́n sọ pé ah, propaganda, Ìgbòho ti lọ gba àwọn èèyàn lẹ̀. Sọ̀rọ̀jú ayé ẹ̀ lóde. Nǹkan tó tó Sunday Ìgbòho yé fi gọ̀ǹgọ̀ fà á. A dẹ̀ ti sọ fáwọn èèyàn yìí pé
Ẹ sà, abẹ́rẹ́ yìí sì kù láró, ẹ jẹ́ pé lè sáko láró ṣá. Ẹ tó pé patient wọn kọ́ ni báyìí láró. Ẹ yá láró, mo bá yí ní patient kan tó sá o. Eléyìí ọ̀daràn kan tó sá látàrò tó ti mọ̀ wá. You can see the man is sick. You can see he's sick. Ẹ wo àwọn aráàlú wọn ṣe jáde, bàbá mi ṣú àwọn aráàlú tó jáde mọ́ bò ó. Náwọn ọlọ́kadà tó lọ bribe, tó ní kọ́ wá welcome òun níta ní. Ẹ wọ́n ní èrò tó jáde ṣá. Àìlè ìfẹ́lẹ̀ voluntarily ti dùnú ti dùnú ní. Ó ní wọn lọ ṣáàtà lọ́kadà, wọ́n fún wọn lọ́tí mu, wọ́n wá fídíò yẹn ló wá gbé jáde. Àwọn aráàlú, àwọn ọ̀yà gbọ̀ngàn, gbogbo wọn náà ṣùgbà máa bá mi tó bí táwọn ọ̀yà yẹn ti ń ṣùgbà gbọ́ o. On top of kí lẹ pè gbòó ná, kí lè léyìí pè? Ẹ ti rí pé máa yẹn ní brain problem, ẹ ti rí pé ó ní brain issue. Everybody ṣùgbà inú àwọn èèyàn. Ẹ wo èrò ẹjọ sọ ṣàtàwọn eléyìí ni wọ́n ṣàtàwọn eléyìí náà. Ẹ wọ́n tó ń ṣe máa ìyá tí ga ni èyí tí wọ́n ní tó ń ṣe àwọn méjèèjì ni pé ṣé ni wọ́n ṣe ń wà lé tí wọ́n wo àwọn kìíní lórí social media, orí wọn dààmú, orí wọn tán mọ́lẹ̀ gan. Ẹ jẹ́ kí bàgà ní lọ bì kankan lọ́yọ̀ọ́, bóyá máa rẹ́ni jáde sóhun. Ẹ wọ ọlọ́kadà, gbogbo ilé náà wọ́n ṣàtàwọn ni gbogbo aráàlú. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ àwọn ìyá wọn ṣe ń juwọ́, wọ́n ṣàtàwọn ìyá yẹn náà ni. Alẹ́ èèyàn ó ti ní brain touch. Spokesperson àwọn OPC nìyẹn sì ẹ tẹ́ ẹ̀wọ̀ yẹn, ó dẹ̀ lágbẹnusọ wọn sì.
Ó lágbẹnusọ wọn ẹ rí ìgò ẹ ibi tí Thomas Bach Freeman, àwọn òyìnbó 18th century. Wàláyé abẹ́rẹ́ má yìí kú làárọ̀ ṣé kó máa bá lọ ẹ̀jẹ̀ àwọn mọ́ pọ̀ pẹ̀lú tí irú àwọn ọkọ̀ gbé bí ẹ̀yẹ. Wọ́n ti sọ fún mi pé bàbá gèrè wọ́n máa gbé wọn wèrè báyìí wọ́n mú àwọn èèyàn ti sọ bẹ́ẹ̀ ti pẹ́ bí gbọ́rọ̀ ni ẹ má bínú olú ẹjọ́ máa ké lọ ẹ̀ wéré continue.
Kò lẹ́nu àná sísìn, commissioner of police ní Ọ̀yọ́ State, ó sọ pé òun wọn sọ pé wọ́n debunk ọ̀rọ̀ tó sọ wípé òun mọ̀ ń pa ọ̀rọ̀ rescue operation tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Chairman tí ìlú Ìgbòho wà l'under ẹ̀, chairman local government, the executive chairman of the local government, maybe ọ̀dẹ́gbẹ́ chairman orí local or something like that, òun náà ti come outside láti debunk ẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé ọ̀rọ̀ irọ́ yìí náà ló fẹ́ máa fi trend? Sórí tó bá ṣoògùn òkìkí tó bá ń jẹ́ fún ẹ, má tún pé àwọn ọmọ ìyá ẹ, má pè wọ́n lọ́lẹ̀, má mú wọn, má pè wọ́n lọ́bọ̀. Kódà òun sọ fún wa pé àgọ̀, pé gbogbo ọmọ Yorùbá gọ̀, pé àwọn máa ń tẹ̀sẹ̀ pé damage control ló ń ṣe. Bẹ́ẹ̀ náà ló yẹ sọ ní ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń Ìbàdàn ní ti àwọn tí Adélábù. Bẹ́ẹ̀ náà ló sáré jáde síta wípé ìwọ ló já, ìwọ ló lọ mú àwọn, ìwọ ló lọ rescue, whereas àwọn police department wa, Nigerian Police Force, ló lọ ṣe operation yẹn successfully until táwọn ìjọba ilẹ̀ alẹ́ àjọ iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti Ọ̀yọ́ State kan tó wá debunk ẹ pé irọ́, òun mọ̀ kankan pa ẹ̀, o ti gbé propaganda ẹ̀ sókè náà. Bẹ́ẹ̀ náà ló ń lo AI pẹ̀lú Inspector General of Police láti fi ṣe kíni, láti fi tara ẹ̀. Content creator ní ẹ̀ náà. Sunday Igboho, yẹ tọmọ, yẹ tọmọ, yẹ káàró òjìrì, yẹ tọmọ ọba àwọn ọmọ ọba aládé mọ́, a kì í ṣe ní tó lè tàn. Ó dáa, tó bá jẹ́ pé wọ́n ló lọ rescue àwọn èèyàn, ẹ ti ẹ̀ gbé fọ́nrán kan jáde níbi tó ti lọ ṣe operation yẹn. Ṣé ńgbà tó OPC fẹ́ lọ mú wákìlì, ṣé wọ́n rí ẹni, wọ́n rí fọ́tò kan àbí wọ́n rí fídíò kan tí gbogbo orí tí wọ́n ṣe tó lọ sẹ́bẹ̀ ọ̀nà, tó lọ́ oppress ọmọ kékeré Fúlàní kan pé kínní àbí nǹkan kan, tó lọ́ ń fọ̀rọ̀ wọ ọmọ kékeré lẹ́nu wò lẹ́bẹ̀ẹ́ gbó? Gbogbo gbọ́dọ̀ gbé kámẹ́rà yìí náà ni, o gbọ́dọ̀ show náà ni, o gbọ́dọ̀ ṣe content creator ní ẹ̀ náà. Ìwọ ń ṣẹni tí èèyàn lè òyìnbó ọmọ Yorùbá ò ní tilẹ̀ tó kó. Sunday Igboho fẹnugba nation, fẹnu gate, fẹnu dáràn, kò ń ṣẹni tí èèyàn lè gbẹ́kẹ̀lé ilẹ̀ Yorùbá. Tó bá lè kàjọ́ làwọn kan, àwọn institution kan, bí wọ́n ṣe lè sọ̀rọ̀ toro ti fẹ́ kó gbogbo ẹgbẹ́ má bẹ́, o ti fẹ́ máa lo ipe gbogbo propaganda tí wà pẹ̀lú àwọn bloggers yẹn lò, nítorí àwọn olóṣèlú tó ń lo ẹ̀ ń sìn. You are a politician. Damage control tó fẹ́ máa ṣe ló fi gbọ́rọ̀ ní security wọ́ ọ̀rọ̀ Yorùbá nation olùlẹ̀, ó scam àwọn èèyàn lọ ní òde ò padà dé, wọ́n gbé embargo kúrò lórí ẹ̀. Òsàn tó bá dé, o máa wọgbó. Ó wọ òde ò wọgbó mọ́, òun béèrè approval tí Ìbà Gani Adams ń béèrè látijọ́ tí wọ́n fọ́n ta dẹ̀ mọ́ pé ó nídìí. Ìwọ́dé náà ń béèrè approval lọ́wọ́ náà federal government, ó ń béèrè lọ́wọ́ state government, ó wọ́n fún ẹ. Ó sọ káwọn èèyàn máa bú Ìbà Gani Adams. Sọrí gbogbo tí ń jẹ́ tọ́lọ́hún, tó bá sọ wípé omi àlàáfíà lè Yorùbá, nítorí nǹkan tó fẹ́ jẹ, o fẹ́ tó nítorí nǹkan tó fẹ́ jẹ ló fẹ́ máa fi da àlàáfíà omi ilẹ̀ Yorùbá rú, wọn náà ní nísìnyí. Sunday Igboho, OPC lèmi, led by Ìbà Gani Adams.
Dá padà ìwọ àti ta ni ta ló ṣépè fún èpè yẹn ti àti àwọn family ẹ̀. Peter ní bá fẹ́ máa lo títàn ọmọ Yorùbá trend tó máa jẹ ló wá, ìyẹn Ìgbòho wá tó máa jẹ. Ah, of course náà, nígbà tí Yorùbá mọ orúkọ ta lè yàn jẹ, ó rò pé kó jọ bàbá yín tó máa tọrọ owó kiri lọ́wọ́ olóṣèlú ni Ìgbòho. Ah, torí bẹ́ẹ̀ ni délé ẹ̀ mo ṣe fi confidence sọ̀rọ̀ yìí, ti délé Ìgbòho sẹ́ẹ̀, mo délé ẹ̀, mo mọ ọmọ mo débẹ̀, mo sọ, mo ń wò lẹ́nu mi pé èlò ní báyìí máa ná lówó oúnjẹ lójúmọ́. Àwọn tí mo bá lè gbowó wọn ṣe 500. Tó wọn tó fi ṣoúnjẹ lè gbowó ṣá, tó máa gbà dá tó fi ṣoúnjẹ nulẹ̀ ẹ̀, àbí kí lè sọ jágajàga yìí? Despite the fact tó jẹ́ inú àwẹ̀ lálọ́, táwọn kan gba àwẹ̀ rẹpẹtẹ bẹ̀ lọ́wọ́ tó fi ṣoúnjẹ. Ibi kan lọ báyìí tó jẹ́ ní oúnjẹ tó ń kàn sí kitchen tó fi ṣoúnjẹ tó kọ̀ọ̀kan lọ báyìí. Wọ́n ní personal kitchen fún Ìgbòho nílé ẹ̀. Wọ́n wá níbi kan tó jẹ́ open space tó jẹ́ kitchen ni. Ó máa yan boys tó jẹun nínú ilé yẹn lójúmọ́ àtàwọn obìnrin nínú ilé yẹn lójúmọ́. Nísìsiyìí tó tẹ̀ tó ti wá bẹ̀rù gbogbo ẹ̀kọ́ tó ti bẹ̀rẹ̀ ẹwú ẹkùn yìí, mo mọ̀ pé rò wá tó ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho is a billionaire, kì í ṣẹ́gbẹ́ bàbá yìí.
Ó mọ̀ ní Ìgbòho ti yà tó ti ju ẹni tó jẹ́ pé wọ́n máa retí kólóṣèlú fóun lówó lọ. Kò dọ́yìn olóṣèlú torí ìta rẹ̀, kó lè free, kó lè ní àǹfààní láti gba tó fẹ́ gbà ní látẹ̀ ti fi mọ oore fẹ́ni tó ṣe lóore. Ìgbòho ètò olóṣèlú ju kí ni dálẹ̀ lọ tẹ́lẹ̀ látìgbà tó ti kó lẹ́yìn Ládọjà. Ǹjọ́ wo ló tún ti gbọ́ pé Ìgbòho ṣèṣèlú? Bàbá tí yín ló ń ṣòṣèlú kiri. Ó ìtàn ló fẹ́ gbọ́, lọ béèrè èló ní Goodluck Jonathan gbé fún bàbá yín. Èló? Ta ló dalẹ̀ Yorùbá nínú Gani Adams àti Sunday Igboho? Gbogbo bí tọ́mọ Yorùbá ń lọ, Gani nìkan ló yí padà. Ẹ lọ béèrè 2014, kí ni Gani òdánwò tán lẹ́kọ̀ọ́? Oníye bílíọ̀nù tó gbà ní lọ́wọ́ Goodluck Jonathan. Ọ̀gbẹ́ni yóò mọ̀ tán o, ó fẹ́ gbọ́ràn o. Onígbòho ń ṣe gbogbo ẹ̀ láti fi wá tó fẹ́ jẹ títa ní fẹ́ jẹ. Ọba kan bí ìlú bí ọba kò mí. Ìgbòho ṣàkútàǹtì ọkùnrin ogun, ó wọ̀nyẹ tó ní lákàtọ́. Ṣé bá yóò gbọ́ pàtó ti account Ìgbòho 2021? As at 2021, kò less than 20 billion tí wọ́n ti l'account ẹ̀ as at 2021. Máa yóò mọ̀ kó billionaire Ìgbòho ní sọ̀rọ̀ pé ok, I wouldn't blame you, torí pé ó máa kó T-shirt wọ̀ bí tàwa kò ní nǹkan kan yìí lọ́dún tó ẹ̀kan máa rí láàrin àwọn èèyàn anyhow. Mo gbẹ nímọ̀ràn lọ lẹ́gbòho kó lọ gbogbo ṣètò nǹkan destroy lẹ́gbòho. Ó máa mú tọ̀ àwọn cars, ẹni ta mọ́tò ló wà tó fẹ́ jẹ, torí pé ó dìṣẹ́ solo, ó sọ rẹ̀ di gbẹ́ndé abẹ́ everybody. Ó ń bá wa ṣe Yorùbá Nation, ó ń bá wọn ṣe security kiri, ó wọnú kó kiri. Ẹni Ọlọ́run bá fi hún mọ́, tó ti mú ọmọ líle mọ́, ló ń ṣe gbogbo nǹkan yẹn ni. Tí bá nínú owó tó níyẹn ẹ tí mo lè lẹ́sẹ̀ láti lọ lóyìnbó, láti máa travel, láti máa gbé Amẹ́ríkà, gbé Canada, gbé kìíní, I will just go one place. Máa kọ́ máa mu tíì mi láàárọ̀, má máa bá mi dẹ́yìn sí i. Mo kú ti kó family mi kó mbẹ́ tá a bá sọ́tàn gbọ́. I will just go settle my head down. Tí Nàìjíríà bá fẹ́ mú mi wá, tí bá ti wá, máa yọ wá, máa yọ padà. Ilé tí mo kọ́ sí bíbí mi ìbẹ̀rẹ̀ ní fi sí máa tà dànù. Ó mọ life day máa gbé nìyẹn pé torí gbà tí kọ́ mọ pé eléyìí o, ẹn tá a pè dá sọ̀rọ̀ ni. Ẹ wá rí tí Ìgbòho sọ fún pé ó ṣe AI pẹ̀lú Inspector General bí Yorùbá wọ́n yóò mọ̀ gbòó. AI picture lélẹ̀ tẹ̀wé yìí, ó súnmọ́ pé AI lélẹ̀. Ẹbí tún dídì ìṣùfún rẹ̀ pé só mọ̀ gbòó àbí kò mọ̀. Àní federal ọlọ́pàá ló wà lẹ́yìn Ìgbòho tí Túnjí Dìsù kó fún Ìgbòho. Dọ́wọ́ mi tó fídíò yẹn máa tó ẹ̀ lábẹ́lẹ̀. Federal police ló ń tẹ̀lé Ìgbòho, ló wà ní team Ìgbòho. Kò tí ẹ̀ lọ Ọ̀yọ́ State Police, àwọn yẹn tún wẹ́. Federal police ló wà lẹ́yìn Ìgbòho. Wà ló ṣe AI. These are federal police officers látàbújá la ilé tiwa. Gbòho kọjá ẹni tẹ́ lè fọwọ́ rọ́ sẹ́yìn. Ìwà àtọ̀gá ẹ kéré sí ní tẹ́ ẹ̀ ṣe yìí. Ó ń ka yín lára torí pé Gbòho ó ti kọjá level yín. Olórin kan ó ní àwa ò sí níbẹ̀ yẹn, má bá lè má gbìyànjú àwọn orin yẹn pọ̀. Ó ní àwa ò sí níbẹ̀ yẹn mọ́, ibi tẹ́ rò pé fi wá sí àwa lè kọrin yẹn. Yín tẹ́ ń gbórin wọn dáadáa, ẹ bá mi ṣe sínú. I don't know. Ìgbòho sí level yẹn, ó ti kọjá ẹ látàyè Babaládọjà. Ẹni jẹ́ chief security officer lẹ́yìn odidi state governor for 8 years or how many years tí bàbá yẹn lò lórí governorship, ìwọ wá sọ fún wàhùn tó fẹ́ jẹ. Ẹni ní mansion wọn yẹn tó fi kọ́ mansion síbẹ̀ yẹn ṣá. Go to Soka, kó lọ wọlé kò gbowó, kó lọ wo má yóò mọ̀ gbowó ṣá. You are now saying Ìgbòho yàtọ̀ fún àwọn ànẹ́fà shop, àwọn bọ́ sọ̀rọ̀ kiri ṣó mọ́ ni. You think say the man dey suffer? Ah, you don fail o. Ní ìbẹ̀rù. Anyways, ọ̀fẹ́ lòun èèyàn lè ràn bó bá ṣe wù. Ìgbòho tó jẹ́ pé ọba àlù kan mà ní wàhálà ìwúmọ tí mò ń sọ o báyẹn, ó downgrade ara ẹ̀ gan. Ìgbòho rẹ̀ lẹ̀, ó level tí Ìgbòho wà, àwọn tá àti ẹ̀ tí jẹ́ nǹkankan, tá àti di nǹkankan yìí. Ah ah, if you see that man on screen, ẹ má máa rò pé akúṣẹ̀ ni o. Mo wọ compound Ìgbòho, mo kákékù kalẹ̀. Ẹni bá jẹ́ tí kì í ṣọ̀tàdé tó bá wọ compound ẹ̀, á máa yà lẹ́nu pé ṣé irú ẹni kí máa tó wá kiri. Ọlọ́run bó nífẹ̀ẹ́ lẹ Yorùbá o. Eléyìí ló fẹ́ la Yorùbá lójú tójú wa fọ́ tẹ́lẹ̀ ni. Ẹni pé wà yóò mọ ọ̀rọ̀ sọ tó kókò sójú bíi ti gbogbo páàkì yẹn. Ẹ àwọn òyìnbó T20 ni wọ́n lògùn tó lò yẹn. Ọlọ́run wọn bí ti túlé kan, bóyá àwọn great grandpa ẹ̀ ni wọ́n ní tán lògùn yẹn tó rí. Ó kàn rí pé bá kò tí grandpa Ló bá gbé sójú bẹ́ẹ̀ bó ṣe rí àwọ̀ ládà lára ilé ẹni tó ń ládi Gani Adams tó ń fún wọn lówó oúnjẹ, ẹni ń gbowó oúnjẹ sọ̀rọ̀, eléyìí gbowó oúnjẹ lọ́wọ́ Gani Adams ní nà ẹ ti rí lára ẹ̀ wọ́n wá rí orí dínkù Ìgbòho. Fine, ó sọ allegation kan bẹ́ẹ̀, ó ní Ìgbòho lọ mú ọmọ kékeré kan, ọmọ Fúlàní kékeré kan, ó ló kàn mú fi ń ṣe skit. Àgbàgbọ́ kọjá bínú dáhùn. Sẹ́ríkì Ìgàngàn, ṣó ti gbàgbé nǹkan tó sọ ni? Bá pílè kéré Sẹ́ríkì Ìgàngàn ṣẹ́jú kan, just some seconds, bá wá fi Ìgbòho yẹn hàn.
Ìgbòho, àyà mi ò tó jáde, kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, láti jọ́ tí wọ́n ti bí mi, mi ìrírò ẹ̀ rí. So nígbà gbórúkọ Sunday Igboho, níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí, níjọ́ náà mi ò lè sùn. Gbogbo dúkìá mi, àwa nìkan, àwa méjì péré nìyá wa bí.
Ṣé gbọ́?
Ẹ wọ́n tó sọ Sẹ́ríkì Ìgàngàn sá kúrò ní Ìgàngàn, ó sá wá sáà Ogun State. Níjọ́ tí Ìgbòho tún bọ̀ lógún State, tó tún gbọ́ tó sá ló fi gbé Kwara State lọ́la. Àwọn tó mọ̀ Ìgbòho nìyẹn, tó mọ̀ pé kò jẹnu, kò ń ṣe fẹnu wúgẹ́ẹ̀tì fẹnu gbáṣíà. Ìgbòho ti fi dán hàn, Ìgbòho ti fi dán, ó ti fi dán hàn. Mo fún yín lọ́tún tó bá ìgbọ́dọ̀ kó lu ìrere lópè ọtún tó ń pè Ìgbòho padà hàn báyìí, ó béèrè ní pé ẹ àwa Fúlàní ogun tiwa ọ̀rọ̀ ilé lẹ́yìn sọ lẹ́fẹ̀ẹ́. Now Ìgbòho wá wọ ìwọ tó sọ pé ó mú ọmọ kékeré kan gbé kí ó gbé wélé lọ́wọ́, ó fi ṣe skit. Ẹ wò Ìgbòho, wo bí wọnú ìlú tí Ìgbòho lọ. Ẹ sọ fún Gani Adams yìí kó wá succeed, kó wá lọ rúnú gbó báyìí. If he is not afraid, if he is not a coward, tí kì bá ṣe ọ̀lẹ, tó bá lè wọ rúnú gbó yìí, kí ni pé Gani Adams ló wọlé táwọn ẹ̀ tẹ̀lé, ó yá, ó yẹ máa bọ̀ ẹ wá lọ. Ìbẹ̀rẹ̀ rẹ o, ibi bíbá ibi tí Ìgbòho dé yìí, wọn bí ọ nìkan kúkó débẹ̀ sófà. Fídíò yìí ló ń pe ọmọ kan pé ọmọ tó ń sọ pé òun ò gbọ́ Yorùbá. Ìgbòho mélé yìí, Ìgbòho ló lọ mélé ìwá pé kó mọ̀ sọ pé ó yá, wá máa ṣe kinní fún mi. Ẹ rí pé pure Fúlàní lélẹ̀. Ẹ̀yin tẹ́sí wo fídíò yẹn tẹ́lẹ̀, má play ẹ̀, má play ẹ̀, kan kan máa sọ káyọ̀ kan. Ẹni tó jẹ́ pé bóyá wà yìí, nígbà tí wọ́n dé Old Ọ̀yọ́ Park yẹn, àwọn kan padà pé padà ní pé má lọ, à ń sẹ́tù ẹ̀, fọkànbalẹ̀. Ilẹ̀ ẹ̀dẹ̀ tó ṣú, wọ́n release méjì nínú àwọn tí wọ́n gbé. Ọlọ́pàá kan wá ní rárá o, release anybody o. Ẹ ló gbé ọmọ ẹṣẹ́ àmà náà sọ pé rárá o, ẹ irọ́ ló ń pa o. Ṣé kò yẹ kẹ́yìn tí mo bí tọ́rọ̀ ti wà ní? Ọlọ́pàá tó sọ̀rọ̀, ọlọ́pàá bo ṣe bọ́ Ọ̀yọ́ State ló gbọ́ ọmọ ẹṣẹ́ àmà tó sọ̀rọ̀, ta ló fi síbẹ̀? Ọ̀yọ́ State. Ẹ tí mo gbọ́dọ̀ ṣe jẹ́, ẹ fi yẹn lẹ̀, yóò já wa. Fine, mo gbọ́ pé gbogbo tí kò ṣe skit ni. Ó yẹ ẹ̀wù bí tí kò wà, ẹ̀wù tuntun tó lọ pa nígbẹ̀tì. Kì í ṣe Ìgbòho nìkan ló ti ṣe tó ṣe o, ó tún pa tún nígbẹ̀tì, ó tún rescue ẹnìkan nígbẹ̀tì, ó gbé lọ lé inú ilé yẹn rè tó ti ń dúpẹ́, táwọn ìyá yẹn ti ń yọ̀. Ìyá yẹn tó wá ń ké kó sì kà àwọn ọmọ ọ̀run kan, wọ́n wá sọ fún ìyá pé ṣe sùúrù, má wọ̀rí, ìbílẹ̀ ti dé, má wọ̀rí, àwọn ọmọ yẹn ìtọ́kù náà máa gbà. Ìgbòho dẹ̀ ṣèlérí fún wọn kóun máa gbà wọ́n. Ṣe bá ti play fídíò yìí lẹ́ẹ̀kan? Ó tún ṣèlérí pé òun máa gbà wọ́n, ẹ má wọ̀rí. Ó wá ní gbogbo ìlú, àwọn ìlú tó tẹ̀léra wọn, gbogbo ẹ̀ ló máa ṣiṣẹ́ dé. Ọ̀lẹ nìyẹn o, ọ̀lẹ. Gani Adams ṣerú eléyìí o. Ẹwẹ́ ní tó ń pè lọ́lẹ̀, ẹwẹ́ fẹnu wúgẹ́ẹ̀tì, ẹwù ó ń wọlé lọ bá wọn ìyá tó tán gbé ọmọ wọn. Ẹwù èrò ń ta ò fẹnu wúgẹ́ẹ̀tì, ẹwù èrò lẹ́ níta pẹ̀lú tẹnu, ẹwù èrò. Ó dẹ̀ ṣe, ó ń ṣe propaganda. Ó ké gbà tó kúrò bíbá, ṣé wọn fi tó lọ, ó wá rìn ní 30 kilo, ó rìn ní 30 minutes tó fi wọlé lọ bá àwọn Fúlàní ẹ̀. Kó tó dé, Fúlàní ti kẹ́rù, wọn ti sá lọ. Àwọn ajínigbé wọn ti kẹ́rù, wọn ti sá lọ. 30 minutes láti igbó ìgbangba sí inú igbó, láti inú igbó ládà sí gbangba. Kí ni nǹkan tí wọ́n ní lẹ́mìí? Kí làwọn Fúlàní yẹn ní lẹ́mìí? Ẹ má gbàgbé, òun nìkan kọ́ ló tún lọ o, àwọn federal police yẹn náà tẹ̀lé lọ. Tí ò bá lọ́wọ́ Àbújá mú, tí inspector general wọ́n pa ẹ̀, àwọn apá àwọn ọlọ́pàá ẹ̀ lẹ́yìn. Kì í ṣe sí àdájẹ́ Ìgbòho níṣẹ́ tó ń jẹ́ kiri. Àníkílẹ̀ Yorùbá kó gbòmìnira, ẹ̀ lè rí e ṣe. Ẹni ọmọ kékeré báyìí kò kú nínú ìlú yẹn, wọ́n ti fúnra wọn lọ́pẹ́ Ìgbòho ti dẹ́kun, nkálukú ti túlẹ̀ fẹnu wúgẹ́ẹ̀tì. Wọ́n bẹ̀rù Gani Adams. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n nílé Fúlàní, wọ́n bẹ̀rù Gani Adams. Fún Ìgbòho náà bẹ̀rù. Ẹ̀dẹ̀ ní pé wọ́n fọwọ́ kan kankan wọn kó kankan wọn tó bá jó lè ní wọn kó anything. Kí náà ní Kí ni Fúlàní ní inú ilé wọn lẹ̀ wò yẹn? Ẹ jẹ́ fún wálẹ̀ ká jọ wo fídíò yẹn, ó yá.
Wọ́n ti tẹ̀lú ńlá síbí gan o.
Inú ìṣòro, ẹ jókòó yẹn, máa ṣiṣẹ́ yín. Aláàlú ọ̀rá mi lánàá ìyá àwọn ní aláàlú lára. Wọ́n ti pọ̀ jù lọ́dọ̀ rẹ̀. Kó bá wọn ní ògùn àwọn. Yes. Wọ́n fi lè fi jẹ́ ká sáré sáré dáńsì.
Yes. Ilé gan di báàgì lọ́wọ́ ni.
Àti rí fóònù, wọ́n ti rí fóònù wọn.
Wọ́n sẹ̀ mú wa ni.
Ní wọ́n bá gbé dáadáa ọ̀dọ́ kù. Ẹ bá ń tètè
Gbé sílẹ̀ sílẹ̀.
Ìtàn.
Wọ́n tún ilé náà.
Láti kó síbi sàn. Ẹni tún sí. Tó bá ti jẹ́ kó sì ń kẹ́ fún àwọn padà, àbí?
Bẹ́ẹ̀ni. Àwọn kéékèèké yẹn, wọ́n burú gan, wọn ò ṣe trust. Gbogbo nǹkan àṣọ.
Eléyìí kọ́mọ̀ yìí tó bá ti fẹ́ ba orúkọ wa jẹ́ lókun ilé wa, gbogbo àwọn àní tí mo sì gábà kò sí ilé wa tí ilé bá fẹ́ ba orúkọ ilé wa jẹ́ lókun, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ́mọ kan ní sìn ọwà ló ṣe, ẹ jẹ́ ká iṣẹ́ máa gbé.
Wọ́n sọ pé Inú rẹ̀ ló mọ̀, má sọ pé wọ́n rí ọmọ àwọn ọmọ táwọn ṣe àwọn èèyàn ṣe trust.
This is one of the hideout of the Fulanis. Almost 30-minute drive to the main road. Àwọn kankan ló ń dáná tí wọ́n sá lọ ni.
Wàláì, wọ́n kàn ń ṣayé lọ ń bí mi.
Ìjọba yìí lẹ́ẹ̀kan.
Àbẹ́ àgbà mi ni. Wọ́n dẹ̀ dá lulẹ̀ olúrẹ̀ lọ, wọ́n kàn dẹ̀ ń yọlẹ̀ lọ.
Ẹ rẹ fẹnu já gate lọ́dọ̀ àwọn ẹni sóúnjẹ lọ́wọ́ nínú wọn tó gbọ́ pé wọ́n máa láwọn kan tó máa dúró nínú igbó yẹn, tó máa pè wọ́n pé Ìgbòho ti dé bí báyìí báyìí ó tó gbélẹ̀. Kódà ẹnu jẹ tó ń sè lọ́wọ́ lórí iná. Definitely wọn rìn jìnnà, wọ́n ṣẹ̀ sá lọ ni. Bẹ́ẹ̀ kán fẹ́ ṣe dáadáa, kan lé wọn mú. Kò sí tó kankan àbẹ̀, kò sí nǹkan tó kàn ìyàwó, kò sí tó kàn wọn mọ́. Bẹ́ẹ̀ àwọn kan wọn tó ń jíyàn gbé yẹn gangan la need. Number one nìyẹn. Wọ́n tún lọ síbòmí, wọ́n tún lọ settlement wọn míì, wọ́n wá kán àwọn Fúlàní bẹ́ẹ̀. Ẹ wo peaceful, ẹ wo peace tí Ìgbòho fi bá wọn sọ̀rọ̀. He spoke with them peacefully. Ó dẹ̀ sọ condition fún wọn. Ẹgbọ́n nǹkan tán jọ sọ.
Bí mo ṣe wáyé ní ìbájà wa, àlàáfíà mo bá wa. Ohun tí ń ṣẹlẹ̀ ń gbòòrò ń bí ní ìfọwọ́sí. Wọ́n pe gbogbo àwọn èèyàn wọn pátápátá. Jíjí gbé tó ń gbà àwọn èèyàn òtítọ́. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń gbòòrò ń bí, àwọn iṣẹ́ tẹ́ jí gbé tánìkan mọ́ wà ní fún yín lówó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí, àní kọ́ bàtà fẹ́ni kankan, á lé wọn kó ń lu wa pátápátá. Ẹ̀tọ́ tọ́wọ́ tó wà ní ìbádẹ́ bà kò ní fara rẹ̀ sọ fún.
Alhaji Dikko. Láti maka yi maka gaisuwa.
Na gode.
Láti maka yi maka gaisuwa.
Na gode.
Láti maka yi maka gaisuwa.
Na gode.
Láti bai so da fada ba.
Alhamdulillah. Ba mu so faɗa mu ba.
Láti bai so da fada ba.
Ba mu so faɗa mu.
Abin da yake so.
Na'am.
Ka tara mutanen ku. Duk Fulani gaba daya.
Ke nan wanga nama.
Kuna yake cikin buhun ka ku yi meeting. Aka sake doki mutanen mu. Láti musu ki kayan ku wuce. Ya sake dawowa aka doki mutanen mu. Akwai matsala.
Ṣùgbọ́n tó bá ti jíyàn gbé mọ́, tí ò sí wàhálà kankan mọ́, àwọn náà fọwọ́ sí kọ́mọ gbé lálàáfíà, kọ́mọ ṣiṣẹ́ wọn.
Ya ce maka, ya faɗa maka, ko ba sake doka mutane ba. Saboda ya fi so. Babu wani wahala.
Allah ba mu zaman lafiya.
Wai aka sake doke mutum dan gari ga. Duk Fulani da ke cikin gari ga.
Kẹlẹ sọ fún gbogbo àwọn Fúlàní tó wà láàrin.
Wọ́n sọ fún pé mo ní kó pe àwọn ọmọ rẹ̀, wọ́n ń fi ẹ̀sùn kan àwọn ọmọ rẹ̀ pé àwọn náà ń jíyàn gbé, wọ́n sì ń jalè. Kó pe àwọn ọmọ rẹ̀ sí àkíyèsí tó lágbára láti àsìkò yìí, òní ní 20 June 2026, láti èní yìí lọ, ń gbọ́dọ̀ gbọ́mọ́.
Alhaji.
Na'am.
Ya ce maka yaranka. Mutane suna maganar su.
A cikin gari.
Cikin gari.
Wai a kira su.
Halinsu ba su da kyau. Suna bata maka suna. Ka faɗa musu su yi da hankali. Ko ba su yi da hankali ba, ana fasa musu ido duka biyu.
Guda nawa ne?
A wai kana ji, saurara ka je na zuwa. Wai duk yaran
Duk yaranka.
Gbogbo Fúlàní pátápátá bẹ ní gbogbo.
Kira su. Yaranka ne. Yaranka.
Yaran naka.
Wai kira yaranka a gaya musu duk abin da suka yi a cikin gari, ba wanda ba su kai kara ba wurin ranka ne dai ai ba ka gane ko. To daga nan yanzu ma ya kamata ka dan musu maganan bayani, ka gaya musu, ka ce to duk lokacin da yanzu ka yi abin da bai da can an ka kama su, ba ruwanka, ka gane ko.
Aboki wanda abokin da suka yi, ka faɗa musu su bere ke abokin wanda ba su da ƙwarai, su fita da su. Ko ba su da su, aka gani su, aka sake waje. Akwai fitina.
Wai duk yaran da kuma ma in ka da wani aboki a cikin gari ma, ko ina ma, ko daga Igbeti ne, in sun ka zo wajen su, ka kira su yaran ka ma, ka ga ma yaran ka kada su yi wannan abu ma. In sun ka yi wannan abu, mai gida ya ce zai so ya yi banna nan a cikin gari, ka gane ko? Ya sa.
Èyí tí mo sọ fún yẹn.
Wai abin da wanda ya ga maka ne.
Òun ni gbogbo
Wai ka ji maganar shi.
Na ji maganar shi.
Wai ka ji Wai bai son Ya wankan da ya ce.
Na ji maganar shi. Na ji maganar shi.
Tí mo bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé.
Wallahi na ji maganar shi. Kuma duk yadda mutane suka ji tsoron shi, suka ji tsoron shi.
Ka ji abin da ka ji magana, ka ji abin da ranka ne ya ce. Wai iya ji labari an ka yi sata wani a cikin gari ma yanzu ma.
Tí bá tún gbọ́ wọ́n jíyàn gbé nínú bàbá mi ń bí.
Ba zai yi ƙwarai ba, ka gane ko abin da ya ce.
Gbogbo ọmọ tó bá ní ọmọ yẹn o, máa bá wọn jà gan tí ara wọn máa kọ.
Za su halbe shi, su kama wanda zai kama su, amma zai dan kashe kowa ne a cikin gari.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jíyàn gbé, tálàfíà wà bí ṣe ń wà láti ilẹ̀ kó tó pé wọ́n change nǹkan sí, tí wọ́n sọ̀yàn jí gbígbé di business tí wọ́n dá màálù mọ́, tó ṣe pé yẹn ni wọ́n ń dà tó ń jí gbé, wàhálà ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti sí yẹn, Àlàáfíà.
Wai in ba wani abu, ba wani matsala ba, abin da ranka da ya ce kenan, wai kowa ya dan zauna nashi, amma abu ya faru a cikin gari ma shi zai zo ya kawo wannan babban surutu ma a zo a yi buro ba, abin da ranka da ya ce kenan.
Kí alùpùpù ọmọ
Allah tsare. Allah tsare. Allah tsare. Na gode, na gode, na gode, na gode, na gode. Minti 2. To yanzu kamar wannan bayanin da ya zo Ya yi gaya man kasan nan gidana ne.
Ina ji.
Kuma abokin shi shi ya sai man wurin muka zauna lafiya.
Ó ní ọ̀rẹ́ òun náà ló ta.
Ó ní ọ̀rẹ́ yìí.
Ọ̀rẹ́ rẹ̀
Ilé òun ni.
Ó ní ilé òun.
Èmi mọ̀.
Òun sì ti wá bí ọ̀pẹ.
Ẹni tó fún níbí. Mi ò jiyàn pé ẹni tó fún bí òun ní fọ́mọ alága wa níbí kò wọ́n á máa gbọ́n tí mo fẹ́ sọ fún ó gbàgbé ẹni tó fún bí o, èmi lè gbé kó bí.
Akan da ya baka da kori kowa.
Ó gbàgbé tó fún bí Èmi Sunday Igboho lèmi ń sọ̀rọ̀ fún.
Wani abu da bai da Wai shi bai so zaman lafiya yake so a cikin gari.
Àlàáfíà ni mo fẹ́ ń gbò ó ń Àlàáfíà ni mo fẹ́ o.
Daga ɓangare na akwai shi.
Kájọ mọ gbé fún wọn gbé pẹ̀lú àwọn fámìlì mi ń bí lálàáfíà ni o. Tálàáfíà bá ti wà.
Kaga Fulani wanda sai ta ji hankali.
Wọn ò dẹ̀ gbọ́dọ̀ bókú àwọn ẹnìkankan jẹ́ mọ́.
Kaji wai kada sanu ya je shiga wani cikin daji.
Wọ́n gbọ́dọ̀ bókó jẹ́ mọ́.
Wani ya je ci a kawo karan da kuma a kira ranka dai da a ibada a ga ya ji abin da ba sai jin daɗi ba abin da ya ce.
Ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu bá sọ fún ó fi òfin gba yẹn kéèyàn gbé níbi tó bá wù Nàìjíríà, àwa náà níta náà fọwọ́ sí. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá ti wá ní òní bá wa fi àlàáfíà gbé, ẹ mọ̀ jí wa gbé ni, ẹ mọ̀ pa wá, ẹ mọ̀ polóyún pa kúkúrú pa gígùn, ẹ nílè bá wa gbé, ẹ kò mí àwọn ọ̀dẹ igbó rẹ̀ rẹ̀ àgbẹ̀là iṣẹ́ oko làwọn bàbá tí wọ́n ń ṣe ń bí. Ẹ lè jí wa gbé, ẹni àmọ́ àló ta fún yín, ẹ fìlú wa lẹ̀ ni, ẹ rẹ̀ nífẹ̀ẹ́ ara rẹ̀ lọ pàápàá sọ fún ẹ bá ṣe dé fún ẹ ṣàwùjọ ẹ.
Tinubu ya kowa da kowa. Ọmọ sọ ko da yare ina so su lafiya. Tinubu zai so su lafiya da kowa da kowa. Buhari o rubutu bai so su lafiya.
A kore shi, za a kore shi a cikin gari.
Ina cikin wanda suke son zaman lafiya. Ni dai ina
Faɗa ma mutane ku.
Olóhùn wa sọ ẹni tí òun fẹ́ jókòó.
Zan faɗa masu insha Allah. Zan faɗa masu, zan kira meeting kamar yadda aka zo gidan.
Ẹni kó pe meeting, kó pe gbogbo àwọn ọmọ wọn, kó bá wọn sọ̀rọ̀.
Kowa ya ga fuska na ina cikin
Ina zuwa, ka ji abin da ya faru a kan ranka da ya zo daga Ibadan ko nan ne sọ fún yìí, ka san ai sata wani.
Na ji.
Mutum uku an Ai sata wani.
Na ji labari. Na ji labari.
yaro ƙananan yaro da wani dattijo ai sata su kuma ba su san wurin da suka je da shi ba. Akwai lokacin da an kai sata mutum uku a can Igbo ko ba haka ba, an kai musu kuɗi ba, an kashe guda mai ciki ma.
Ciki an kashe shi.
Eh, na ji Eh, na ji.
Ka ji labari. Bile ne olóyún tó To kai ma yanzu ka san in wannan su yaranka duk abokin da yana da shi ko ina ma kamata daga nan yanzu ma ka ga musu, in ka so ka kore su ma ka kore su ba abin da ka san kai da shi.
Na ji.
Ka san wannan abu shi zai kawo maka, kai ka da cijo ne ko ba haka ba? To in yaro ƙanana ya ji an kawo maka abin da bai da kyau, ka san kai da cijo za ka kama ko ba haka ba? Za ka kama kuma ga shugaban mu.
Yanzu na ina yaro ko guda, ai ni kaɗai ne a cikin wannan yaro ba
Yanzu ma ga shugaban Najeriya ba ko ba haka ba? Sunday Igboho Ko uban wane bai san shi ba cikin gari, duk wanda zai zo ya mutu ne in bai san shi ba.
Shine. Na sani.
Duk haka yake.
Kaga daga ganin shi guda ne gaban da duk inda na ganci ko hoton shi wallahi zan gane shi. Na san kowa ne, na san kowa ne.
Ka ga maka nan gari cikin kaju. Ka ga mashi kuma wajen kuma ba mu so ko guda mu
Akwai ji labarin wanda ya ji an dawo kuma wai an ji an dawo wani.
Yara na ne suka kunshe shi, yara na ne.
Ba yaran ka bane, ba yaran shi bane. Su abin su mai horota ne suka je suka bayyana su horota ne suka je suka bayyana, ba yaran ka bane.
Àwọn ọmọ yìí wọ́n lọ sọ àwọn ọmọ amọ́gi lóko wá ń bí ọmọ ọlọ́mọ tí ń lóko tí ń dàgbò ẹ̀rẹ̀ mú ẹ̀gbẹ́ mọ́gi. Tó bá jẹ́ pé àbá ní sásìkò, ọmọ yẹn máa kú síbẹ̀ ni. Àbá ní sásìkò, ọmọ yẹn máa kú ní bàbá wa. Gbogbo orú bàbá yẹn, ẹ kó dúpẹ́ fọlọ́run pé àwọn bàbá ẹni mọ́lẹ́ tó ti wà yìí, wọ́n dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah, kuma na gode mashi, na gode ma jama'a.
Kuma mun ji labari yaron ka na uku sun hama muna.
Dúpẹ́ kọ́mọ Kọ́mọ dúpẹ́ fẹ́mi o, kó dúpẹ́ fún Ọlọ́run àti pé Àwọn bàbá wa Bọ́lá Ahmed.
Alhamdulillah.